Mo fẹ́ kí I will go straight forward to my speech, and tí mo sì fẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀ láti gbọ́. I try láti translate ẹ̀ sí èdè tí tiwantiwa, ṣùgbọ́n àkókò yẹn ò gbà wá ní time mọ́ láti ṣe iṣẹ́ yẹn torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ṣe. Thank you so much, everybody. Ladies and gentlemen, distinguished guests, and beloved members of the Yoruba National Youth, both in the home and the diaspora. It is with great honor and humility that I address to you today as the leaders of this vibrant and the determination community. We gather here not only to reflect on the journey we have embarked upon, but also to reaffirm our mission, value, and the goals as Yoruba youth committed to the self-determination and the prosperities of the people in the homeland and across the world and on our land. Our mission and the value. Our mission is clear: to achieve the self-determination of the Yoruba people, the sovereignties of our ancestors in the land, and to promote the Yoruba culture and image. This mission is an anchor in the enduring value of the unity, integrity, resilience, and the cultural pride. We, the youth, stand as the custodians of our heritage and our architect of our future, guided by the belief that we liberated and the Yoruba nation we achieve and the becomes of the prosperity, justice, innovation, and the glory of the African race. We envision of Yoruba nation where every citizen has been opportunity to flourish, when our cultural and our language are celebrated globally, and when our resources are enhanced for the benefit of all these and the values that drive our efforts, and they remind us of the scarce responsibilities we carry. Our achievements through the year. As we chart and the path forward, it is important to acknowledge the strength and the made of over the past 10 months. Together we have. Number one, database generation. Through our membership registration, we have created a robust database of the Yoruba both in the homeland and in the diaspora, which will be useful tools for the proper representations and the developmental planning. Each member has been assigned a social security number and a digital identification, which will be translated to a physical ID at the appropriate time to help facilitate program and the benefit for the Yoruba country citizen. Two, raise global awareness through the rally, town hall meeting, and the strategic advocacies. We have brought the cause of the Yoruba self-determination to international platform. We have engaged over 30 presidents, prime ministers, deputy prime ministers, king, and the head of the international organization, and our voice have been heard louder and clear than ever before. Third, Youth Empowerment Initiative. We successfully launched a pilot program in the agricultural food production, having secured vast and the amounts of the farmland on the earth. These farm settlements will not only provide sustainable livelihood, but also demonstrated the potentials of the independent Yoruba country fully invested in the modern agricultural practice. Four, capacity building in technology. We have launched our youth training in IT and drone technology to equip them with the cutting edge and the skill and the tools to compete in the global economy. This is just the beginning of what we can achieve, what determination and the focus. Five, cultural restorations. Our cultural festival and the educational program will revitalize and Yoruba pride among the diaspora and the home. The preservations of the language, music, and the traditional remain as the core of our efforts. Even our advocacies and our obas has yielded some results of the extent that the majority of our rulers are now reluctant to be seen promoting anything that is not the benefit of the Yoruba people and Yoruba land. These achievements are the testament of our collective resolution and the unwavering beliefs in our cause. Our plan move forward. As we look to the future, we recognize that the journey to the self-determination is a marathon, not as we look into the future and recognize that journey to self-determination and its pride. With the understanding we have laid and the ambitions of the achievable plans. Scaling fund and the settlement, we will expand our cooperation with the Secretaries of Agriculture and incorporated advanced technology such as the precision and agriculture and renewable energy. This is ensure food security, creating jobs, and they make agricultural cornerstone of our economy independence. Tech empowerment for all. Building on our IT and drone training, we will establish tech technology hubs and across the Yoruba territory. These hubs will focus on the software development, robotic, and the drone application in agricultural security and the logistics. Youth leadership development. We will invest in mentorship and the program and leadership training to ensure the next generation of Yoruba leaders is equipped with the skills, value, and the visions to lead effectively. Global Advisory Network. We will strengthen our alliance with the both Africa, international organization, and the diaspora community. By forming the strategic partnership, we aim to amplify our voice to the global stage and secure the support necessary for our self-determination efforts. Cultural preservation and education. Through digital and archives, language and the program and the cultural exchange initiative, we will ensure that every Yoruba child, whether at home or abroad, grow up with a deep appreciation for their heritage. We will also embark on the orientation campaign to rid our wound and the would-be Yoruba leaders of our ancestral values from Yoruba, from Nigeria. A call to action. As we march toward the future of self-determination, let us remember that our strength lies on the unities and the resilience each of the us and as the role to play, whether by contributing time, resources, or skill to build the Yoruba nation we dream of. To our youth, you are the heartbeat of the movement of your energies and creatives and the courage will shape the destiny of the people. Let us channel these qualities into the meaningful action, remembering always that we stand on the shoulders of the giants, that all the actions today will determine the legacy we leave for the generation to come. It is time to put all the old characteristics of an Omoluabi, exhibit each and character trait as the situation demands. To our leaders and allies, we thank you for your wisdom and support. We urge you to continue guiding us with your experience to join hands with us as we forge a brighter future. Together, we will achieve the self-determination of Yoruba people and land. Together, we will build a nation and embody the values of the Omoluabi as aspirations of the ancestors. And together, we create a legacy of freedom, prosperity, and pride for generation yet unborn. Thank you, and may the spirit of the Yoruba nation guide us and protect us in the name of our ancestors. Thank you so much, everybody.
Bàbá ọmọ borí owó, ṣe wà ń bẹ̀? Bàbá ọmọ borí owó, ṣe wà ń bẹ̀? Okay. Ẹ tó bá tiẹ̀ dọjọ́ míì, a máa gbowó gan lọ́wọ́ yín. Gbogbo youth pátápátá náà máa san owó yẹn, torí pé kí ni, tẹ bá sọ ní èdè Gẹ̀ẹ́sì, ó yẹ kẹ́ ẹ sọ ní èdè àwọn èèyàn wa ti máa ń complain sí sódà gan, máa ń complain tí bàbá bá ń sọ. Ẹ̀ka ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ẹ̀yin youth, ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ wa? Kò sí bẹ́ẹ̀ ṣe lè rush.
Ẹ ṣé.
Ó yẹ kó jẹ́ Yorùbá ní kẹ́ kọ́kọ́ kọ kó tó di pé ẹ máa wá sọ wípé tó bá yá, ẹ máa fi mí máa ṣe ẹ̀yẹ pé mi ò mọ òwe. Ẹ máa wà.
Mo fi àkókò yìí, mo fi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ilé. A ṣiṣẹ́ lórí ẹ̀ lálẹ́ àná, a kò ṣiṣẹ́ yẹn tán ni. A gbìyànjú nítorí pé ọwọ́ kún àti iṣẹ́ sì pọ̀. Lálákọ̀ọ́kọ́, a fi àkókò yìí, a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. A sì sọ fún wa wípé ibi tí àwa ọ̀dọ́, ibi tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́, ibi tá a bá iṣẹ́ dé àti ibi tí à ń bá iṣẹ́ lọ. A sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́ nípa ti àwọn database generation wa tí a ti ṣe sílẹ̀. Database tá a ti ṣe sílẹ̀, nígbà tí àkókò bá tó, a máa fi àyè sílẹ̀ fún ohun technical director wa láti ṣe àlàyé fún wa ní orí database generation, níbi tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti ibi tí a bá dé. Ẹlẹ́ẹ̀kejì, a sọ̀rọ̀ nípa raising global awareness, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa pé àwa ọ̀dọ́, àwọn ibi tá a ti bẹ̀rẹ̀, the grassroots awareness tí a ti ń gba àwọn èèyàn láti jẹ́ kí àwọn èèyàn kó mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjàngbara yìí àti ibi bí a ṣe lè jẹ́ kí àwọn èèyàn kó túbọ̀ darapọ̀ mọ́ wa dáradára. A sọ̀rọ̀ nípa pé a ti rin ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò láti jẹ́ kí àwọn ọmọlúàbí wa, àwọn èèyàn wa nílé lóko àti ní gbogbo ibi, láti jẹ́ kán mọ irú ẹ̀dá tí a jẹ́ àti irú iṣẹ́ tí a ti ń ṣe. Ẹlẹ́kẹta, a sọ̀rọ̀ nípa youth empowerment initiative, èyí tó túmọ̀ sí wípé ohun tí àwa ọ̀dọ́ tí a ti gbé ṣe nípa ìfúnni ní agbára láti ràn yàn lọ́wọ́ nípa ti àwọn IT wa àti ti àwọn drone tí a ti ṣe, àti àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ pé wọ́n kù díẹ̀ káàtó fún ní ìlú, tí wọ́n lè sanwó iléèwé, tí wọ́n lè sanwó ilé, tí wọ́n ò rí oúnjẹ jẹ, tàbí àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ tí ó kù díẹ̀ káàtó fún láti establish ara wọn, tí àwa ọ̀dọ́ tí a ti ṣe ní abẹ́lẹ̀ ṣùgbọ́n tá ò gbé síta láti jẹ́ gbogbo èèyàn kó mọ̀. Then a tún sọ̀rọ̀ nípa ti capacity building of technology, èyí tó túmọ̀ sí nípa pé àwọn ìgbìyànjú wa nínú àwọn ètò àti iṣẹ́ ti ìmọ̀ ẹ̀rọ, ìyẹn ti computer training tí a ti ṣe fáwọn èèyàn ní oríṣiríṣi ọ̀nà, àti tí a sì ti ń pè àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ láti darapọ̀ mọ́ wa, láti túbọ̀ wá forúkọ sílẹ̀ láti jàǹfààní yìí wípé ara iṣẹ́ tí àwọn ọ̀dọ́ tí à ń ṣe náà lélẹ́yìn. A tún sọ̀rọ̀ nípa ti cultural renovation and cultural festival, ìyẹn nípa ti bí a ṣe lè jẹ́ kí àwọn èèyàn wa wọ́n mọ̀ nípa ti ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ wa, tó túmọ̀ sí wípé láìsí ìṣẹ̀ṣe àti àṣà wa, kò sí nǹkan tá a lè ṣe, kò sí nǹkan tá a lè mọ̀, àti nípa ti àwọn ọba wa, tí bí a ṣe ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n sì ń gbọ́ sí wa, tí wọ́n sì ń gbọ́ sí wa lẹ́nu, tí wọ́n sì ń ṣe nǹkan tí a fẹ́ ní ìlú gẹ́gẹ́ bí ọ̀dọ́. A sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Then a wá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí a fẹ́ ṣe. A sọ̀rọ̀ nípa ti ohun ọ̀gbìn, ìyẹn ti farming settlement. A sọ wípé àwọn, because a ní àwọn ìpele nípele tó ń ṣiṣẹ́ àwọn iṣẹ́ tó wà nílẹ̀ ní ìsọ̀rí ìsọ̀rí tó ń ṣe àwọn iṣẹ́ wọ̀nyí. A sọ níbí yìí wípé a máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí a fi sí, tí àwọn Yorùbá Nation tí wọ́n ti yàn láti wà ní ìpele tí ohun ọ̀gbìn, ìyẹn ti agriculture, pé a máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn, láti darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí ọ̀dọ́. Àwa náà ti ní ilẹ̀, a ní ilẹ̀ jaburata tó pọ̀ rẹpẹtẹ tí a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ ní àkókò tá a wà yìí. So à ń sọ wípé a máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà ní in charge ti ohun ọ̀gbìn tí tá mọ̀ sí ti agriculture. A tún wá sọ̀rọ̀ nípa ti technology empowerment for all the building of the IT, ìyẹn nípa ti pé à ń sọ̀rọ̀ pé a fẹ́ kí àwọn èèyàn kan túbọ̀ darapọ̀ mọ́ wa nípa ti iṣẹ́ ti IT tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ sìn. Because ìgbà tá a sọ síta ní last time, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọn ò darapọ̀, ẹlòmíì ò gbọ́, ṣùgbọ́n tí wọ́n sọ sí wípé a fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan darapọ̀ mọ́ wa nípa tiṣẹ́ IT. Ìyẹn ni pé kán forúkọ sílẹ̀. Ọ̀fẹ́ láti ń kọ́ àwọn èèyàn, kì í ṣe pé bí à ń gbó lọ́wọ́ anybody, ọ̀fẹ́ ni. Tá bá sì kọ́ wọn tán, a tún máa fún ọ ní ẹ̀rọ alágbèlọ́wọ́, which tá mọ̀ sí laptop. A sọ lórí yẹn. Also, we talk about the youth leadership development. Ìyẹn ni pé nípa ti àwọn ọ̀dọ́, bí ìdàgbàsókè ṣe lè wà pẹ̀lú àwọn ọ̀dọ́ wa ní ìgbèríko, gbogbo ibi tí wọ́n wà, láti lè jẹ́ kó mọ ojúṣe wọn àti láti lè kí àwọn ará ìlú kó mọ àwọn tí wọ́n ní ẹ̀tọ́ sí, láti lè jẹ́ kí wọ́n tún mọ̀ wípé àwa gangan náà pè ní ọmọ onílẹ̀ gangan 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 gangan, láti lè jẹ́ kó mọ̀ kí ìdàgbàsókè láti lè wà láàárín àwọn ọ̀dọ́ wa ní gbogbo ibi tí wọ́n bá wà. Then we talk about the Global Advisory Network. Ìyẹn ni wípé ètò ayélujára ká gbogbo àgbáláyé ní gbogbo ibikíbi, ní gbogbo ibi. À ń sọ wípé a máa ní àjọṣepọ̀, à ń ṣiṣẹ́ lórí àjọṣepọ̀ náà. Ní àjọṣepọ̀, lára nǹkan tí a ti ṣe tẹ́lẹ̀, a ti kọ ìwé lẹ́tà tí àwọn olóyìnbó mọ̀ sí lẹ́tà as a petition, tí a ti kọ sí 30 orílẹ̀-èdè, orílẹ̀-èdè bíi 30 láti kọ ìwé sí. Eléyìí tẹ́rí wa lọ́jọ́ sí tá a lọ ṣe ní United Kingdom, ní UK, ìkan nínú 30 tá a ti ṣe nìyẹn. A ti kọ̀wé sí orílẹ̀-èdè bíi 30. Àwa tún sọ fún wa nísìnyí pé a tún máa ní àjọṣepọ̀ tó dámọ́rán, tó péye pẹ̀lú àwa àti orílẹ̀-èdè tó pọ̀ káàkiri àgbáláyé, gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ bá ṣe ń ṣiṣẹ́ lórí láti lè bá àwọn ààrẹ orílẹ̀-èdè sọ̀rọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà tá a lè ti kọ, tá a kọ sí àwọn ààrẹ orílẹ̀-èdè, tá a kọ sí prime minister, tá a kọ sí àwọn ọba, tá a kọ sí àwọn ìjòyè, tá a kọ sí gbogbo àwọn ọ̀tọ̀kọ̀lú ìlú ní gbogbo orígun mẹ́rin àgbáláyé, about over 30 countries, which is tó ti lé ní 30 orílẹ̀-èdè tá a ti kọ ìwé sí gẹ́gẹ́ bí ọ̀dọ́, láti jẹ́ kó mọ ohun tí à ń ṣe àti ohun tá a dúró fún àti ibi tí à ń lọ, láti jẹ́ kó mọ èròǹgbà ọkàn wa. Nínú ẹ̀lẹ́rí ní ọjọ́ sí ní October 12 tẹ́ ti rí wa ní United Kingdom, ní orílẹ̀-èdè Britiko, tí àwa gbogbo wa tí a lọ kọ, tí a lọ submit letter petition wa fún Prime Minister ní orílẹ̀-èdè England. A tún sọ̀rọ̀ nípa ti cultural preservation and education. Ìyẹn ni nípa ti àwọn ètò àṣà wa, bí a ṣe lè gbé àṣà wa lárugẹ àti ẹ̀kọ́ tí a máa jẹ́ kí àwọn èèyàn kẹta máa kọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ nípa ti àṣà wa, láti jẹ́ káwọn èèyàn kó mọ̀ nípa àṣà wa, pé àṣà wa, láìsí àṣà wa, kò sóhun tá a lè ṣe. Àti tán, táwọn pé èèyàn ti tán, èèyàn ti tán láìsí àṣà wa àti ìṣe wa. A máa à ń sọ láti bá ṣe lè dára wa lẹ́kọ̀ọ́, bá ṣe lè ká àwọn ọmọ wa. Àwọn ọmọ wa, ẹlòmíín wà sí ojú, ìyá jẹ́ Yorùbá, bàbá jẹ́ Yorùbá, ọmọ kò gbọ́ Yorùbá. So èdè Gẹ̀ẹ́sì ní ọ̀pọ̀lọpọ̀ wa tó ń sọ ní. Tó à ń sọ bá tún ṣe lè educate àwọn èèyàn wa, àwọn ọmọ wa, kán lè mọ àṣà àti ìṣe wa, pé irun wo ni wọ́n dì, irú bàtà wo lobìnrin máa wọ̀, bàtà wo náà ọkùnrin máa wọ̀, irú ìró wo ni wọ́n máa ró, wọ́n ṣe máa múra, wọ́n ṣe máa gẹ gèlè, wọ́n ṣe máa gẹ fìlà. Nígbà tókùnrin bá gẹ fìlà sọ́wọ́ ọ̀tún, kí ni ìtumọ̀ ẹ̀? Tókùnrin bá gẹ fìlà sọ́wọ́ òsì, kí ni ìtumọ̀ ẹ̀? Tókùnrin bá gẹ fìlà sáàárín, kí ni ìtumọ̀ ẹ̀? Nípa ti àwọn àṣà wa àti ìṣe wa, àwọn eégún wo ló wà, àwọn ọdún orò wo ló wà, àwọn òrìṣà wo la ní, ìlú wo ní Òṣogbo, irú ọdún wo náà ṣe ní Òṣogbo, irú òòṣà wo ló wà ní Òṣogbo, bí ọdún Ọ̀ṣun Òṣogbo bí wọ́n ti ń ṣe, then Ẹ̀yọ̀ bó ṣe wà ní Èkó, gbogbo àwọn àṣà wa àti ìṣe wa in the cultural. So a máa fún wọn ní education láti lè jẹ́ kó mọ̀ nípa àṣà àti ìṣe wa gẹ́gẹ́ bí ó ti ń lọ. We also call on all the actions. Then tá a sọ nípa pé a fi àkókò a fi pé gbogbo àwọn ọ̀dọ́ láti lè jí gìrì, láti lè jí ní ojú oorun tí olúkúlùkù wà, wípé àkókò ti tó fún wa láti dìde fún ẹ̀tọ́ wa, gẹ́gẹ́ bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ wípé nígbà tó wá tó àkókò, àwa ọ̀dọ́ la máa jà fún ẹ̀tọ́ ara wa, la máa gba ẹ̀tọ́ ara wa. Ohun gbogbo tí a sọ ni nínú èdè tí mo kà lẹ́ẹ̀kan, mo kàn summarize ẹ̀, mo kàn ṣe àkójọpọ̀ ẹ̀ ní kúkúrú èdè ni. Ṣùgbọ́n àti àkókò yà fi bẹ gbogbo ẹ̀yin brothers wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, wípé ilé ètò tá a máa padà ṣe, a máa ti máa ṣe àtúnṣe gbogbo àwọn tó yẹ ká ṣe wọ̀nyí. Àwa náà, a ò fẹ́ máa promote èdè elédè, torí pé àmọ́ pé èdè elédè ni èdè yìí, ṣùgbọ́n èdè titi wa, èdè ọmọlúàbí, èdè abínibí wa tó jẹ́ èdè titi wa, ìyẹn èdè Yorùbá. Yorùbá dùn ún kà, ó dùn ún gbọ́, ó dùn ún sọ, ó dùn ún gbéyẹ̀wò. Ìyẹn náà ni a gbìyànjú, la máa gbìyànjú láti máa sọ láti àkókò lọ. Ẹ ṣé gan ni gbogbo ilé, lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan ni. Olúwa ràn wá lọ́wọ́. Yorùbá nation is no going back.
Ah, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé. Èmi ọmọ yín kọ́mẹdùn mẹ́yọ̀ náà ni òkú ní sùn wa kò ní rẹwà lágbára Ọlọ́run. Mo kí bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, mo kí gbogbo àwọn kábíyèsí wa, àwọn tó jẹ́ lọ́balọ́ba níjòyè káàkiri àgbáláyé tí wọ́n ń gbọ́ wa. Ọlọ́run túbọ̀ máa pẹ̀lú tẹ́lẹ̀ ń dúró tì wá, tẹ́ ń ṣe ọmọ àlè tẹ́jọ́ ọmọ ọkọ. Bẹ́ẹ̀ náà ni mo kí ọ̀gá mi Prophet Adélé Ológun Lolúwa, Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú yín, òkú ní sun yín kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ìfẹ́ tó jẹ́ ìfẹ́ ìṣọ̀kan, lágbára Ọlọ́run kò ní kúrò lẹ́yìn àárín èmi àti yín lágbára Ọlọ́run. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé wọ́n máa ń sọ pé láyé àwọn kinní kan, láyé Awólọ́wọ̀ àtẹnìkan, láyé kinní kan, kò ní ṣẹlẹ̀ sí wa láàárín lágbára Ọlọ́run. Èdè wa máa jọ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn tó jẹ́ media wa pátápátá, látòrí ìyá wa Dr. Zabi tó fi dé ẹni tó yẹ kó ó lẹ́sì, mo ní sọ bí wá pé tó kéré jù, tó jẹ́ kó lẹ́sì, torí gbogbo wa là ń ṣiṣẹ́ akíkanjú, tó jẹ́ gbogbo media pátápátá. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáláyé, ibi tẹ́ ti ń rówó data, lágbára Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn excos wa pátápátá nílé lóko lẹ́yìn odi, bó tó máa diaspora, pé ẹ kú àdúró tì wá lágbára Ọlọ́run, àjọ máa ní àjọṣepẹ́ lágbára Ọlọ́run. Wọ́n ní pé ọ̀rọ̀ púpọ̀, wọ́n ní pé tá a bá sọ̀rọ̀ tó pọ̀ jù, wọ́n ní pé irọ́ ló pọ̀ jù ńbẹ̀, ṣùgbọ́n tá a bá ti sọ̀rọ̀ ní ṣókí, ibẹ̀ ni òótọ́ wà. Mo kí bàbá mi, gbogbo nǹkan tí bàbá mi Prophet Adélé Ológun Lolúwa tí wọ́n sọ, bẹ́ẹ̀ ló ṣe rí. Ọlọ́run adé túbọ̀ máa fún wa ṣe lágbára. Ọlọ́run adé tún sì need more support gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa pátápátá, torí pé díẹ̀ lẹ ṣe rí in the next bí like bí 10 months tí a wà tàbí nígbà tí bẹ̀rẹ̀ sí ń jẹ́ gẹ́gẹ́ bí youth leader, ṣùgbọ́n késekése lẹ́rí, wọ́n ní kàsàkàsà ṣì ń bọ̀, wọ́n ní kàsàkàsà òun dẹ̀ ní bàbá késekése. Báwa Yorùbá ṣe máa ń sọ nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin ọ̀dọ́ wa mọ́. Ẹ ṣàgbọ́n àwọn tó sọ wọn lórí pé gbogbo àwọn àṣà tó bá jẹ́ àṣà tá a bá ń ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá, àsìkò tó tó láti jí padà, àsìkò tó tó láti máa jẹ́ kó gbogbo àwọn ọmọ wa píníṣín kó máa mọ̀ nípa àṣà, kó máa mọ̀ nípa ìṣe, kó máa mọ̀ nípa èdè, kó máa mọ̀ nípa bí a ṣe máa ń ṣe. Tẹ́ bá padà sí ayé June 12 láyé ìgbà yẹn, ẹ wò lọ wo fídíò yẹn, kẹ wọ́n bá àwọn ọmọ wa ṣe máa múra, kẹ wá padà sí ayé ìsìn nígbà tó di pé Ọbásanjọ́ gba ipò, kẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìn. Tó mìíní wípé ẹni tó bá jẹ́ ọmọ ọkọ ẹ mọ̀, ẹni tó bá jẹ́ ọmọ àlè ẹ mọ̀. Nǹkan tó mọ̀dẹ̀ máa ń pè ní pé abínibí òun ni ability ní orí lọ́dọ̀ àwọn èdè òyìnbó. So ẹ jọ̀ọ́, tó lọ́gbà ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbàgbé orírun wa. Nǹkan tó ń jẹ́ èdè, nǹkan tó ń jẹ́ àṣà, nǹkan tó ń jẹ́ ìṣe, òun ló máa mú wa débi tá à ń lọ. Bẹ́ẹ̀ kẹ́ ni ẹ jọ̀ọ́, yẹ kí gbogbo wa fi ìbẹ̀rù kúrò. Ẹ máa pẹ́, máa gún ẹ, máa ṣẹ́ ìbẹ̀rù ní gbogbo ẹ̀. Tó bá ẹgbẹ́ ń ṣe ní àwọn Ọbásanjọ́ àbí Babangida, wọ́n bẹ̀rù ní ẹ ògbà tó wà láyé ìgbà tó fi ń ṣe bàbá, tó fi ń ṣe olórí nílẹ̀ Nàìjíríà. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ńsìn, wọ́n ti darúgbó, ṣùgbọ́n tó sì wà ń pa agbára. Ó mì ní pé wọ́n ti risk yẹn kẹ̀dẹ̀ rí ìdá tó bá wọ́n ti expect pé àwọn lè kú, Ọlọ́run dẹ̀ jẹ́ kó kú. Bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́ fáwọn ọ̀dọ́. Àwa ti believe nípa ti ju ọrùn lẹ́gbẹ̀ẹ́ ní tí wọ́n máa ṣẹlẹ̀, ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run tó mọ̀ pé inú òótọ́ àti inú òdodo la fi ń ṣe báyìí, máa sọ pé Oòduà gbé wá kò ní gbé ọ̀dàlẹ̀, òun ló sì ń protect wa. If not, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ fi ló ti fà mú, ṣùgbọ́n irú ẹ̀ ò ní padà wá ṣe tó lọ́lọ́run mọ̀ pé òun sì ní nǹkan tó fẹ́ lò wá fún. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká yọ ìbẹ̀rù kúrò. Mò ń fi àsìkò yìí sọ fún gbogbo. Hello, Ṣé ń gbọ́ mi?
Comrade, ẹ on mute. Ẹ má bínú. À ń gbọ́ sí, à ń gbọ́.
Ẹ má bínú. So àsìkò yìí, mo ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́ pé kẹjọ ẹ ká tó fi wọnú ward level, tó fi wọ unit level, ẹ jẹ́ ká lọ make sure ká awareness wa strong dáadáa, ká dẹ̀ try láti mobilize àwọn èèyàn. Àsìkò ti tó tá máa gba nǹkan tó ń pè ní orílẹ̀-èdè Yorùbá. Inú mi dùn, ẹ lè mọ látara iṣẹ́ tí àwọn ọ̀dọ́ ṣe. Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ pẹ̀lú Kẹ́mi Badenoch, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní UK látara petition tá lọ drop, òun ló jẹ́ kí lady yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Sọ ó ní pé ọmọ Yorùbá lòun, òun proud láti jẹ́ ọmọ Yorùbá. Tó bá ti wá rí bẹ́ẹ̀ pé the second person tó jẹ́ pé òun ló wà ní gbogbo UK, gbogbo UK bó ṣe tó yẹn, ọmọ Yorùbá ni. Ó dẹ̀ ti wá mọ̀ wípé ìyà ń jẹ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, definitely òun dúró pẹ̀lú àwọn èèyàn òun. Ó.
Ní kò sí wọn tó kàn pẹ̀lú àwọn Fúlàní àbáwọn North, because àwọn ò ní the same liking. Ṣóyè yín bẹ́ẹ̀? So the mọ́tò bá ti wá rí bẹ́ẹ̀, ó mì ní pé iṣẹ́ tá à ń ṣe, ó ń débi tó yẹ kó dé. Ṣóyè yín bẹ́ẹ̀? Ẹ má jẹ́ ká wá dúró, ẹ jẹ́ kí gbogbo wa dúró takuntakun. Ẹ jẹ́ ká dẹ̀ mọ̀ wípé, ẹ má jẹ́ ń tàn yín, a ṣe ń padà sógun yẹn síwájú ni. Ẹ jẹ́ ká jàjà yẹn nísìn, ká dẹ̀ mọ̀ pé a ti jà á. A dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wa gbọ́, a máa gbádùn. Ṣùgbọ́n tá a bá jà nísìn, àwọn ọmọ wa ò tiẹ̀ wá mọ̀ kankan. Ṣé bá tẹ̀ ṣe mọ̀ tán láṣẹ fi ń sọ̀tàn? Wọ́n ti ń play kínní lá. Ó wá di pé wọ́n ti wá rí pé 1940 ti fẹ́ expire, wọ́n tún gbé wọ nǹkan bíi 1960. Wọ́n rí pé 1960 fẹ́, wọ́n tún gbé wọ 1999 constitution. Ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn ẹni wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí gbogbo wa dúró, ká dẹ̀ dúró. Bí nǹkan tí ọ̀gá bàbá mi Kábàtà, bàbá mi Jọjá Akínọlá tí wọ́n sọ, wọ́n ní pé accommodate wa ló ń jẹ́ kó máa dàbí pé wọ́n take wa very simple. Ó wá jẹ́ kó máa dàbí pé wọ́n fìyà jẹ wá out of that pé akọ accommodating. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ má ká accommodating mọ́. Ẹ jẹ́ ká dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọlẹ̀ Yorùbá, ká dẹ̀ dúró. Tá bá dúró, wọ́n á mọ̀ pé àwọn ẹni yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ kẹ̀ ní ẹ má jí báàlẹ̀ wọn gbóhùn gbogbo egun bọ̀ láti ilẹ̀ Ìgbò wá sílẹ̀ Yorùbá, tó bá yẹ kí wọ́n ti fẹ́ take wa as nuisance. So tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, àwọn òfin gbogbo kìíní yẹn àfẹ́múlẹ̀ Yorùbá. Anything tó bá ti ń dàbẹ̀ kó máa tó máa fìyà jẹ ọmọ Yorùbá ní ọjọ́ ọ̀la, ẹ̀ka ètè máa kọ̀. Ọlọ́run adé fún wa ṣe, kò ní sú wa o. Ẹ bàbá mi ti sọ, bàbá mi, ọ̀gá mi, wọ́n ti sọ gbogbo everything tí àwa ọ̀dọ́ ti ṣe. Tẹ́mi bá tún ní mo tún bẹ̀rẹ̀ tún máa tún sọ̀rọ̀ ẹ pé dàbẹ̀ pé ọṣẹ́ yẹn ò pé níbọ̀, ọṣẹ́ tún sì pọ̀ tá tún ṣe wàgbọ́n tún máa sọ. Time ń lọ, ẹ jẹ́ ká ṣe ní ṣókí, ká dẹ̀ mọ̀ pé Ọlọ́run á túbọ̀ fún wa ṣe. A sì nídàá àwọn ọ̀dọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì. Àwọn tó dẹ̀ ń sọ bóyá pé Yorùbá là ń sọ àbá ń sọ òyìnbó, kò sí bá a ṣe ní sọ òyìnbó tó bá ti gba Yorùbá Nation. Tá a bá gba Yorùbá Nation, Yorùbá will be official language fún gbogbo ọmọ Yorùbá. But for now, a sì nídìí àwọn tó jẹ́ stakeholders, àwọn tó jẹ́ àwọn ọmọ ọ̀dọ́ tó dàbí ẹni pé wọ́n bí sọ̀hún, tí wọ́n yẹ pé àwọn ọmọ gbọ́dọ̀ join the cause tá à ń ṣe yìí. Tá a bá dẹ̀ sọ èdè òyìnbó, kò lè yé wọn. A máa fi sí, a máa sọ òyìnbó, a dẹ̀ máa sọ èdè Yorùbá. Bẹ́ẹ̀ la ṣe máa yí wọn. Ọlọ́run adé tó ṣẹ́gun odò agbéwà kò ní bí ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ ikọ̀ mi dòmíyọ̀ náà ni gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká ṣe ra wa lẹ́yọ̀ kan. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀, ẹ má jẹ́ ká lépò, torí tá a bá lépò, à ní débi tá à ń lọ. Ṣùgbọ́n tá a bá lé nǹkan tá à ń pè ní òmìnira, a máa padà borí gbogbo ohun gbogbo. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Lẹ́ẹ̀kan sí, mi ọmọ ikọ̀ mi dòmíyọ̀ náà ni. Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ẹ ṣeun, Comrade Omiyo, ẹ ṣeun, adúpẹ́ ní ọwọ́ yín. Olódùmarè yóò bá wa dúpẹ́ fún yín, Olódùmarè yóò sì bá wa ṣàánú fún yín. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Comrade Omiyo tí wọ́n jẹ́ aṣojú ọ̀dọ́ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Ibẹ̀ ni àwọn wà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ohun tá à ń ṣe yìí, Ọlọ́run Elédùmarè yóò bá wa fi èrè sí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, yóò sì fi àlùbáríkà sí ọ̀nà tí ẹnìkọ̀ọ̀kan wa tí à ń tọ̀. Eléyìí nìkan náà ni ọ̀nà tí ó lè gbé gbogbo wa, tí gbogbo wa sì gbà pé lágbára Ọlọ́run yóò wá sí ìmúṣẹ fún wa. Mo fẹ́ kí àsìkò yìí, mo fẹ́ fi pe Comrade Lamid tí wọ́n kàn bá wa sọ̀rọ̀ ní ṣókí nípa àwọn IT wa, website wa, bí ẹ̀yin èèyàn tí ẹ ń wò wá, bí ẹ ṣe lè darapọ̀ mọ́ wa, torí ẹ̀tọ́ yín láti darapọ̀ mọ́ wa. Báwo lẹ ṣe darapọ̀ mọ́ wa, ọ̀nà wo lẹ gbà? Wọ́n á máa bá wa sọ yẹn nígbà tí ẹ̀yin tí ẹ ń wò wá ńlé, tí ojú òpó nọ́mbà tí ẹ ń wò yìí, nọ́mbà tí ẹ bá wa pè sí láti lè béèrè béèrè nígbà tí àsìkò bá tó. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tí ẹ wà ńlé pẹ̀lú wa, á fi àyè sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa náà láti béèrè ìbéèrè. Gbogbo ẹ̀yin tí ẹ náwó pápátá, òun náà ni á padà pè yín tó bá tó àsìkò béèrè. Ṣùgbọ́n mo ṣe ní kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́n tá a fẹ́ sọ náà. Ẹ mú tákàdá àti gègé yín, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ìbéèrè yín sílẹ̀. Tí àsìkò bá tó láàárín ìṣẹ́jú díẹ̀ sìn yìí, á bẹ̀rẹ̀ sí ní sójúpò sílẹ̀ fún ìbéèrè àti ìdáhùn. Comrade Lamid, ó yá, ó kàn yín.
Yeah, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ ṣé. Mo kí gbogbo ilé o. Orúkọ tí tèmi kò yí padà, Comrade Lamid Àkànbí, yágbóyájú ọkùnrin púpọ̀. Gẹ́gẹ́ bí technical director Yorùbá Nation Youth, a máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí a ti ṣe tí wọ́n dẹ̀ ti sọ síwájú nípa importance of IT ní inú ìrìn àjò tá a wà yìí, nítorí pé ayé ti wá yí padà gan nísìnyí. Ó ti yí padà, a dẹ̀ nílò information technology So a nílò àwọn oríṣiríṣi nǹkan tí ó jẹ́ ohun ayélujára tó ń já gan láti fi rin ìrìn àjò yìí, àti pé láti create more job opportunity. Ibi tí ayé bá ń yí sí nígbà tí a ì tíì gba ilẹ̀ Yorùbá nísìnyí, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní yí sí ibi táyé yí sí ní wákàtí yìí lọ. Ká bẹ̀rẹ̀ sí ní lo technology IT láti fi prevent heritage wa. Báwo la ṣe fẹ́ fi prevent heritage wa? Àwọn oríṣiríṣi skills tí a ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ̀yin náà mọ iṣẹ́ takuntakun tí àwọn ọmọ Yorùbá ti ń ṣe káàkiri gbogbo àgbáyé, tó jẹ́ wípé tí ẹ bá lọ sọ́tùn, tẹ bá lọ sósì, ọmọ Yorùbá lẹ máa bá níbẹ̀. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń lo technology tí wọ́n fi ń ṣe surgery, tó jẹ́ wípé ọwọ́ ara wọn ni wọ́n fi build ẹ̀, lára nǹkan tá à ń pè ní IT náà nìyẹn. So kò sí bá ṣe fẹ́ jìjàgbara tí a ò ní nílò àwọn nǹkan yìí. Nídìí èyí, ìdí tí àwa ọ̀dọ́ tí a fi bẹ̀rẹ̀ sí ní lo opportunity yìí láti máa fi educate ara wa nípa ọ̀rọ̀ IT. A ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí bí àwa ọ̀dọ́ bí a ṣe lè bẹ̀rẹ̀ sí ní develop software fúnlẹ̀ Yorùbá láti bí database àti àwọn nǹkan ìgbìn, because a fẹ́ ṣe modern farmers, bí online modern farmers or Yorùbá modern farmers. So àwọn nǹkan wo la wá nílò láti fi ṣe wọ́n? Bí drone tí a fẹ́ máa kọ́ àwọn èèyàn náà nísìn, a lè fi drone ká fi wet àwọn nǹkan ìgbìn wa, ká dẹ̀ ṣe kí ni, ká lo àwọn technology náà láti fi secure, débi pé tí àwọn màálù gan bá débẹ̀, iná ló máa gbé wọn tí wọn ò dẹ̀ ní mọ ibi tí iná yẹn ti wá. Àwọn sensor kan wà tí a lè even install sí orí ilẹ̀, sí orí oko wa, which is like online modern farmer. Ká lo modern farmers láti fi gbin nǹkan ìgbìn wa, because wọn ò fẹ́, wọ́n fẹ́ kí ìyàn kó pa àwa Yorùbá. So tí a bá dẹ̀ wá ń wò, tí a bá tètè dá àwọn ọgbọ́n yìí, Ọlọ́run má jẹ́ kí ìyàn mú wa, nítorí pé wọ́n ti ń plan ẹ̀ sílẹ̀ pé kíyàn kó mú ìran Yorùbá. A ti rí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń tọrọ bárà káàkiri tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí. So ìdí nìyí tí a fi ń pe gbogbo ẹ̀yin ọ̀dọ́ kí ẹ wá darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tó ń fìyàn lọ́kàn balẹ̀ ni, ẹgbẹ́ tí wọn kì í jiyàn ara wọn, tó jẹ́ wípé a tún fi ìdánilẹ́kọ̀ọ́, a tún fi ń yéra wa ni. Nínú ẹgbẹ́ yìí, àìtí rí ìpèníjà nípa pé ká argue pẹ̀lú ra. Ẹ rí bí àwọn leaders wa ní diaspora, Comrade Prophet Ológunlolúwa àti Comrade Omeyo, kò síjà, kò sí nǹkan kan. Tí a bá dẹ̀ wá, tá a bá wà nínú ìṣọ̀kan, a máa lè rójútùú ara wa pẹ̀ nípa ọ̀rọ̀ ayélujára yìí náà ni, because ibi tí gbogbo wa ti ń pàdé, orí technology náà ni. Ṣe understand? So technology yẹn, ó wà very very important, ó dẹ̀ wà very vital láti venture into as nínú ìjàngbara tá a wà. A lè fi technology ká fi empower ara wa nípa job creation, nípa digital entrepreneur àti social impact ní ilẹ̀ Yorùbá. Digital entrepreneur with IT skills, youth and development, innovation, innovative solution. So you understand? So create digital product and access global market. Báwo ni a ṣe fẹ́ access global market tí a bá nílò IT, tá a bá lo àwọn ayélujára tí a lè develop fúnra wa? Ẹ wò nísìnyí ní orí Yorùbá Nation, I mean Yorùbá Nation Youth Platform, a ní ibi tó jẹ́ wípé tí ẹ bá register tán, automatically ó máa fún yín ní social number yín pẹ̀lú ID card yín, tó jẹ́ wípé ìwé ìdánimọ̀, láì tí ì jẹ́ wípé a ti gba òmìnira, which a dẹ̀ máa gbòmìnira yẹn, bóyá ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, a máa délẹ̀ ìlérí. So tá a bá ti ní gbogbo infrastructures yìí nílẹ̀, ó máa easy fún wa láti mọra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣó ti yé? So a dẹ̀ lè fi IT náà ká fi educate ara wa nípa training and quality education, enhance learning experience and bridge the digital divide. A lè bridge the digital divide nípa pé very soon Tí a bá sọ pé a fẹ́ jìjàgbara ní physical, a tún ní láti jìjàgbara ní orí ayélujára náà, which tí wọ́n ń pè ní cyber war. So tí cyber war bá dé nísìn, báwo la ṣe fẹ́ defend ara wa lórí ayélujára nípa àwọn ọmọ Yorùbá? Nítorí pé tí wọ́n bá block wa nísìn láti ní access sí internet, báwo la ṣe fẹ́ ṣe láti secure homemade, Yorùbá made internet títí wa, tí ó jẹ́ pé ó yẹ ká ti máa build ẹ̀ sílẹ̀ nísìn? Ìdí nìyí tí a ṣe nílò ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ní ìmọ̀. Ẹ wo the best IT engineer, robotic engineer ní all over the world, best, the highest paid, ọmọ Yorùbá ni, Silas Adékúnlé. Ẹ kàn imagine irú Silas Adékúnlé yẹn, nígbà tí a bá gba ilẹ̀ Yorùbá tán, ẹ wá wo nǹkan tí Silas Adékúnlé máa ṣe nílẹ̀ Yorùbá pẹ̀lú robotic system tí a máa ní. A wá ń lo gbogbo àwọn experience, àwọn ìmọ̀ tí Ọlọ́run ti fi jogún fún àwa ọmọ Yorùbá, a wá ń lò ó fún àwọn tí wọ́n kó wa lẹ́rú, tí wọ́n tán dìdí dì wá sínú ìṣòro tí a wà. Á dẹ̀ máa bọ́ kúrò nínú ìṣòro yẹn. Bóyá wọ́n fẹ́, wọ́n kọ̀, a máa kúrò nínú ìṣòro yẹn. Ẹ wo Silas yẹn, tí a tún rí àwọn dókítà oríṣiríṣi tí wọ́n lo technology tí wọ́n fi ń ṣe surgery. A rí ọmọ Yorùbá tí ó gbé oyún tí ò tẹ̀ tí pé 6 months, ó gbé jáde, ó dẹ̀ ṣe brain surgery, ó tún gbé padà sínú. Ọmọ Yorùbá náà ló ṣe. Kí ló dé tí a ní support ìran Yorùbá pé ká kúrò nínú oko ẹrú? Ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú yìí so that àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n mọ̀ nípa IT, wọ́n á lè wálé. Ẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bóyá àwọn òyìnbó yìí, gbogbo owó wa tí wọ́n ti gbà, àwọn máa padà wá invest nílẹ̀ Yorùbá ni, tí a bá ti bẹ̀rẹ̀ sí ní lo ìmọ̀ ayélujára yìí. So therefore, mo rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ní ìmọ̀ nípa technology, ẹ wá darapọ̀ mọ́ wa. A kì í jiyàn. All idea is welcome in Yorùbá Nation Youth. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ nídìí ìmọ̀ lẹ́nu lọ́nà. Ẹ ṣé gan, gbogbo ilé.
Wá dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tí Yorùbá ó ní ibi tá a tún wá dé, òun náà níbi tí a tún wà yìí. Ẹ ti gbọ́ gbogbo ohun tí a ti sọ, ẹ̀yàn wa tí ẹ̀ ń wò wá, ẹ ti gbọ́ bí ikú ṣe ṣekú, bí ọ̀bẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ á kí wa lẹ́ẹ̀kan sí wípé àfọwọ́jọ ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa.
Ní báyìí, màá fẹ́ rọ gbogbo àwọn tí ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín, Comrade Lamid, pé ẹ kú ẹ ṣé, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́.
A kí Comrade Lamidi Agbóyájì. Ok, bàbá ọmọborí owó padà dé.
Ẹ̀yin wa Yorùbá, ibi tó àtúndé dúró báyìí, kó tó di pé a mọ̀ pé àwọn coordinator ìlú kọ̀ọ̀kan, a fi àyè sílẹ̀, torí pé nítorí ẹ̀yin tẹ́ ẹ wá darapọ̀ mọ́ wa, torí yín la ṣe gbé ètò yìí sílẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé náà, ẹ mú gègé yín, àsìkò ti tó láti béèrè ohunkóhun tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wa báyìí, táwa náà ṣe tán láti dá yín lóhùn. Màá kọ́kọ́, ẹ̀yin yẹn wá tí ẹ mọ̀ pè wá láti inú ilé, ẹ rí a ti fi nọ́mbà ilé tí ẹ pè sí, just for only WhatsApp nìkan ni ẹ pè wá, a sì mọ̀ gba ìpè yín lọ́wọ́lọ́wọ́ nígbà tí àwọn tí wọ́n máa bá wa dáhùn yín, Prophet Ológunolúwa, Mr. Lamid, bàbá wa Gbọ́láhàn, Comrade Omeyo, èmi tí mo wà níwájú yín Ọmọbóríowó, màmá wa Comfort, tí àwọn náà wà nílẹ̀ láti máa dáhùn sí àwọn ìbéèrè bí ẹ bá ṣe ń béèrè. Bí ìbéèrè oníkálukú bá ṣe lọ náà ni màá ṣe máa pe àwọn tí wọn yóò máa dáhùn sí ìbéèrè ọ̀hún. Ẹ̀yin wa tí ẹ ń wò wá nínú ilé, nọ́mbà tí ẹ pè sí tí a ti rí yín tẹ́ ti gbọ́ wa, òun náà ní +971 543 969 156. Lẹ́ẹ̀kan sí, +971 543 969 156. Òun náà nọ́mbà tí ẹ pè wá sí láti lé. A fi odidi wákàtí kan àbí ó dín díẹ̀ sílẹ̀ fún ìbéèrè. Ẹ dákun, èèyàn kan, ìbéèrè kan, kó ba lè yá wa. Màá bẹ̀ látòrí màmá wa ọ bàbá wa Samuel. Ẹ dákun, ẹ bá mi unmute wọn, Mr. or Mrs. Samuel, kí wọ́n béèrè ìbéèrè wọn. Ẹ ṣé púpọ̀.
Ok. Ẹ kú kalẹ̀ gbogbo ilé. Nǹkan tí mi kàn fẹ́ sọ fún wa ni pé gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ wa, mo kọ́ mo fi kí gbogbo ilé o, ẹ foríjì mi.
Georgia, Atlanta lèmi ti ń call. Ẹ ṣé gbogbo yín. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé àwọn ìyá wa kan, ọ̀rọ̀ tó wọ́n sọ̀rọ̀ kan lórí ayélujára, ọ̀rọ̀ tó dẹ̀ bà mí lẹ́rù gidigidi ni, tí mo dẹ̀ fẹ́ ká gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ náà. Kí ni ọ̀rọ̀ yìí? Wọ́n sọ lórí fọ́nrán wípé ìjọba mùjẹ̀mùjẹ̀ 419, ìjọba Nàìjíríà, wọ́n fẹ́ kó àwọn kan tí wọ́n ń pè ní internally displaced persons, wọ́n fẹ́ kó wọn wá sí Ọ̀yọ́ State. Láti north wọ́n ti fẹ́ kó wọn wá. Ìbéèrè tó wá yẹ ká bi ara wa léèrè ní pé, tí màmá yìí náà dẹ̀ sọ lórí fọ́nrán ẹ̀ ní wípé, ṣé kò sí ilẹ̀ ní gbogbo north ni? Ẹ ṣe fẹ́ kó wọn wá sílẹ̀ Yorùbá? Mò ń fi àsìkò yìí pé coordinator wa tó wà lọ́yọ̀ọ́ State àbí gbogbo àwọn coordinator wa tó wà ní gbogbo àwọn South Western State, mo fi ń pè wọ́n níjà wípé kán sọ fún àwọn èèyàn wa wípé kán má kó àwọn internally displaced person láti north wá sí ilẹ̀ Yorùbá. Tí wọn bá ti rí bòmíì láti kó wọn sí, kán filẹ̀ Yorùbá sílẹ̀. Àwa ò fẹ́ ṣe Nàìjíríà mọ́. Ibikíbi tó máa fẹ́ kó wọn lọ, kán kó wọn lọ. Kí ló yẹ kí n máa sọ bẹ́ẹ̀? Tó bá dàbíi pé wọ́n kóró àwọn èèyàn bẹ́ẹ̀ wá sí ọ̀dọ̀ wa, wọ́n tún fẹ́ fún wọn nílẹ̀ láti fi máa fi dáko. Ọgbọ́n láti tún dá rúgà padà ni wọ́n ń wá, kò dẹ̀ yẹ ká gbà. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ, Akíndéjọjà Akínọlá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ fi ṣeré.
Ẹ ṣé gan ni sir, ẹ bá wa
Ẹ jẹ́ kí wọ́n bá àwọn tàwọn youth wa tán wà ní àwọn southern western state, wọ́n tún gbogbo àwọn èèyàn wa pé irú àwọn kan pariwo tán wípé kán má kó wọn wá sílẹ̀ Yorùbá o. Ẹ ṣe gbogbo lé mo sọ yìí náà.
Ẹ ṣeun ìyá, ẹ ṣé gan ni. Láì ká tó parí ètò yìí, à á fún yín ní coordinator tó jẹ́ ti Ọ̀yọ́ State àti gbogbo coordinator rẹ̀ Yorùbá pátá, òun náà ni ẹ máa rí nọ́mbà wọn àti email address wọn. Ẹ rí ká tó parí ètò yìí. Lẹ́yìn question yìí, ìbéèrè wọn lọ́dún kan, ìbéèrè tẹ́ béèrè in Ọ̀yọ́ State, coordinator Ọ̀yọ́ State, á máa fi wọn hàn. Ẹ ṣé gan ni. Nígbà tí màá lọ bàbá wa, mo rí ẹnìkan tó nawọ́, Yorùbá Nation coordinator in Greece. Kì í ṣẹ̀yìn lẹ́ máa nawọ́, ẹ káwọ́ yín sílẹ̀. You are part of the coordinator. People will ask you the question and then you will answer. So ẹ ṣé púpọ̀. Máa lọ pé Ezen, wọ́n fẹ́ kí ẹ bá wa lo orúkọ yín, ẹni tó lo Aizen Infinity 40K, coordinator Greek, ẹ sì máa sọ̀rọ̀. So tó bá ti kan àyè àwọn coordinator, so ẹ ṣé púpọ̀. Ẹ bá mi unmute wọn tí wọ́n lo Infinity Age 40 Rock. Ó dáa kí ẹ lo orúkọ yín láti lè pe orúkọ yín, Infinity Age 40 Rock, please. Ẹ̀yin tí ẹ jẹ́ coordinator, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà gègé yín. Bí àwọn èèyàn yìí bá ṣe ń béèrè béèrè, ó lè jẹ́ ìbéèrè tó kanu sí coordinator kọ̀ọ̀kan ni àdánilẹ̀tọ̀ láti dá nígbà tá kò bá tó. Tí Infinity tí wọ́n bá unmute, ìṣẹ́jú kan péré ni mo ní, question, one question péré, torí àwọn èèyàn pọ̀. Question yọ kan ó náà ní kẹ́ béèrè. Infinity, ẹ bá mi unmute wọn. Mo ti unmute yín, ẹ unmute ara yín. Ó yá, ó yá, ẹ unmute ara yín, ẹ unmute ara yín báyìí. Ẹ ṣé, ó yá, ẹ béèrè béèrè yín. A gbọ́ yín o.
Hisense, ẹ ti wà unmuted, so ẹ sọ̀rọ̀. Ẹ ti unmute, ẹ sọ̀rọ̀ ká gbọ́.
Mr. Agboola, ẹ pẹ̀lú mi, ẹ pẹ̀lú mi. Mr. Hasan, Hasan Babatunde, Hasan Babatunde.
Ẹ̀jẹ̀ tó bá ti ń pè yín, a máa request kẹ́ unmute ara yín. Mr. Hasan, mo ti ní kẹ́ unmute.
Aha. Mo kí wa pé ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú atótónu, ẹ dẹ̀ kú ìgbìyànjú, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé ẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, àgbọ́yé.
Ẹ ṣé. Mo kí gbogbo àwọn media tó wà lórí ìjòkó, especially mo kí Omeyo, wọn kú iṣẹ́ takuntakun. Mo represent Afa Imran láti Kwara.
Especially láti Ìlọrin. Nínú ọ̀rọ̀ tí mo gbọ́ tí ìyá wa Dr. Zabi sọ lẹ́ẹ̀kan, mo wo ọ̀rọ̀ yẹn, ó touch mi díẹ̀, kò dẹ̀ ní láti béèrè. Nínú address wọn, wọ́n ní gbogbo nǹkan tó bá bá ọmọ Yorùbá kan níbì kan, a gbọ́dọ̀ dúró tira wa ni. Ṣùgbọ́n àná ṣe ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n wá sọ débì kan.
Ẹ jọ̀ọ́, má bínú sà, nọ́mbà tí ẹ máa pè sí, ẹ ṣe, òun náà ní +97154 3969156.
Mr.
Ẹ̀yin tẹ̀ ń bí nọ́mbà tí ẹ máa pè sí, ó wà lójú screen tẹ́jọ́ ń wò yìí, +971543969 156. Ó náà nọ́mbà tí ẹ pè sí. Ẹ tẹ̀síwájú, Mr. San.
Now, Mr. Mabori owó, ẹ ṣe, ó jẹ́ pé ọ̀gá mi ní bọ̀tẹ̀ bóyá ẹ ti gbàgbé mi, but that's notwithstanding. So ọ̀rọ̀ tí ìyá Dr. Zabi sọ ní ẹ̀ẹ̀kan gbìndà pé ìbéèrè kan náà ní ká béèrè. Mo fẹ́ béèrè pé ṣé Ìlọrin tí wọ́n mí mention pé yàtọ̀ fún Ìlọrin, ṣé Ìlọrin ń ṣe ara ilẹ̀ Yorùbá ní àbí báwo? Torí ìgbàgbọ́ tiwa ni pé àjọjọ wà lẹ́nu kínní yìí ti pẹ́. Mr. Mobori tá a jọ ń sọ̀rọ̀ yìí, àjọjọ sọ̀rọ̀ tá a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀, tẹ́ ẹ bá rántí dáadáa. Ṣùgbọ́n Kwara comprise Ìlọrin, even up to Jẹ̀bà. Gbogbo àtọ́ sọ pé ilẹ̀ Yorùbá yàtọ̀ fún Ìlọrin. Mo kàn fẹ́ bi mi Dr. Zabi pé ṣé Ìlọrin as a town kò ń ṣe ilẹ̀ Yorùbá náà fi except ìjọba fi yọ Ìlọrin kúrò nínú struggle yìí ni? So ìbéèrè mo fẹ́ béèrè nìyẹn.
Ẹ ṣe púpọ̀.
Torí
Ó yá.
Yeah, ẹ ṣé gan ni bàbá wa. Ọmọ ọkọ àtàtà òun ni yín. Wọ́n dẹ̀ ní èèyàn gbọ́dọ̀ fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ò kí ń mi ok. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé mo rí fídíò kan ní àná ọ̀bóyá ìjẹta, kódà gan mo máa ju fídíò yẹn, mo ń ṣiṣẹ́ lé lórí, máa jù sórí Dr. Zabby Talk Show ní èní yìí lé ní ọjọ́ títí òní tẹ́wàá rí bẹ̀rẹ̀ ní ẹ̀rí ní ọ̀la. Kí ni mo sọ fídíò yẹn, kí ló sọ ń bẹ̀ ni wípé Fúlàní kan ń sọ̀rọ̀, ó ní láti kí lẹ pe orúkọ bíbá yẹn tá a bá pè é ní Ìlọrin, Mr. Mobori Owó, tí wọ́n bá pè Ìlọrin, kí ló tún máa pè?
Á pè Kwara State.
God bless you. Ó ní láti Kwara.
Dr. Zabi, Dr.
Eh?
Zabi, ẹ jọ̀ọ́, just a minute, everybody. Ẹ jọ̀ọ́, a need èèyàn kan láti jáde. Bàbá fẹ́ wọlé bẹ̀rẹ̀ àti dé limit. A ò mọ ẹnìkan tó lè bá wa jáde kán lọ wọlé lórí Zoom.
No,
No, ẹ jẹ́ okay.
Èmi ò lè jáde nínú bíbá torí mo rò pé méjì ni mo wà tẹ́lẹ̀ níbọ̀, mi ò ìkejì yẹn ọ̀nà ìpè mo ti jáde.
No, kì í ṣe ẹ̀yin. À ń wò bóyá èèyàn kan lè bá wa jáde kí bàbá lè fi yẹn wọlé. So ẹni tó bá jáde yẹn, wọ́n lè join lórí Zoom, lórí YouTube direct. So àwọn èèyàn kan
Ẹ ológun gba, ẹ jẹ́ kí n jáde, ẹ jẹ́ n jáde, á jáde.
Olóríire lẹni tó bá jáde fún bàbá, olóríire ni o. God bless you, Comrade Lamid. Náà nǹkan tí bàbá wa tó ń sọ yẹn ni wípé àwọn Fúlàní ń claim Ìlọrin pẹ̀lú wọn. Ó sọ nínú fídíò yẹn, ó ní gbogbo nǹkan tí Tinubu ń ṣe ń sìn, ó ló ń ṣe fún àwọn ọmọ Yorùbá ni. Ó ní láti Kwara, bó ṣe sọ nìyẹn, ó ní láti Kwara lọ bẹ́ẹ̀ yẹn, wípé kó fi àwọn sílẹ̀, kó káwọn dá dúró.
Ẹ ṣeun gan ni.
Ṣe ọdún sáà nǹkan tí mo sọ? Bẹ́ẹ̀ náà dé láti rí 2 years ago.
Ẹ ṣeun.
Ẹ má bínú mi sọ ọmọ borí owó, ẹ jẹ́ kí n land. Bẹ́ẹ̀ náà la rí bíi 2 years ago tí àwọn ọmọ Ìlọrin gangan gan táwọn náà ń sọ wípé àwọn ò sí lára Yorùbá Nation, nítorí ọ̀rọ̀ yẹn ó gẹ́tà síbi, but ọmọ ọkọ mọ ọmọ ọkọ ọmọ àlè náà dẹ̀ mọ ara ẹ̀. Nítorí ẹ̀, ó yẹ kẹ́ understand ibi tí mo dúró sí ń bẹ̀ yẹn. Ó ní tí ò bá nídìí obìnrin kì í já kúmọ́lú. Mo rí proof, mo rí nǹkan tí mo sọ̀rọ̀ lé lórí ni. Ẹni tó bá wá mọ̀ yìí pé ọmọ Yorùbá lè mi ò, èmi ò sí lára ẹ̀yin Fúlàní o, ó máa mọ ara ẹ̀. Torí ẹ̀, ẹ má bínú pẹ̀lú nǹkan tí mo kọ́kọ́ sọ yẹn fún ẹ̀yin ọmọ kan. God bless you, one love. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun. Adúpẹ́, ẹ ṣeun gan ni. Kí màá tún béèrè bí kí tó bàbá wọlé, mọ́mú wa kan wọ́n Ẹni.
Bàbá ti wọlé. Bàbá ti wọlé.
Alright, ẹ jẹ́ kí a dúró díẹ̀ nbí kí a fi gbóhùn lẹ́nu bàbá.
Nígbà tí a tẹ̀síwájú nípa ìbéèrè àti answer tí a ń béèrè lọ, mo rò pé Mr. Bàbá wa Hasan, mo rò pé wọ́n ti yànnàná ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn. Màmá wa Rọ̀kíbát Lawal, mo rí yín bẹ́ẹ̀ ṣe náwó. Ẹ̀yin tí ẹ bá mọ kí ẹ bá ti náwó, mo rí yín, ẹ mọ̀ wọ́n rí máa pè yín, mo ti kọ orúkọ yín sílẹ̀. Ẹ jẹ́ ká ṣáàjú bàbá wa Professor Banji Akíntóyè láàyè láti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pè, àwọn tó ń pè wọ́n náà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ní sùúrù ẹ̀. Ó yá bàbá, ẹ jẹ́ ká fi àsìkò yìí àfi kí bàbá wa Professor Banji Akíntóyè pé káàbọ̀ sí àárín wa. Ẹ bá mi wọ́n mú bàbá kí wọ́n bá gbogbo àwọn ọmọ Yorùbá àti àwọn ọ̀dọ́ kan bá wa sọ̀rọ̀.
Mo kí gbogbo yín o, ẹ̀yin ọ̀dọ́ wa. I don't think it is possible for me to be happier than seeing you acting the way you are acting. Inú mi dùn pé ẹ̀yin ọ̀dọ́, you taking on the struggle, and that's the way it ought to be. Without that, we cannot win. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ lead the nation yín lọ sí victory. That's the way it is in the history of the world. Yes, àwa tàbí yín, tá jẹ́ gbọ́n yín, tá jẹ́ bàbá yín, tá jẹ́ ìyá yín, a lè bẹ̀rẹ̀ ẹ̀. Ọ̀tá ẹ̀yin ọ̀dọ́ ò bá dá sí i, kò síbi tá à ń lọ. So to see you taking all this active part and being very busy all the time, engaging in serious projects and so on. Ah, ó múnú mi dùn. Ó kí gbogbo yín o. Kò sí nǹkan tí mo fẹ́ sọ jù yẹn náà ju pé inú mi dùn sí yín, mo dẹ̀ fẹ́ kí gbogbo yín ní kọ̀ọ̀kan. Ẹ kú iṣẹ́ yìí o. Ẹ ká ló ṣeé ṣe ni màá máa pè yín ní kọ̀ọ̀kan títí ilẹ̀ máa fi ṣú, màá máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọlọ́run Olódùmarè tó raise ẹ̀yin ọ̀dọ́ wa dìde, tẹ́ ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe at this time, ó máa elevate yín, tó máa sọ yín dèèyàn ńlá gidi nílẹ̀ Oòduà lágbára Ọlọ́run o. Ìkankan lára yín ò ní gbẹ́sẹ̀ kọ, ìkankan lára yín ò ní kúkú oró kankan o, ìkankan lára yín ò ní lose iṣẹ́ ẹ̀, ìkankan lára yín ò ní dẹni ìṣẹ́ ní ìyà ẹ. Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe lẹ́ẹ̀túnbọ̀ máa máa ṣe sí o. Mo kí gbogbo yín o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, I have come under enormous contacts. Àwọn ọ̀dọ́ wa tán fẹ́ ṣe tọ̀tún, tán fẹ́ ṣe tòsì in the area of technology, mo kàn ń lanu ní pé ẹ̀ẹ́n, Yorùbá nation lọ́lọ́run dá bí eléyìí. Ọlọ́run dá wa, ó dá wa dáadáa púpọ̀. Ọlọ́run fúnra ara ẹ̀ á sì fún wa ní ọgbọ́n tá a máa fi jáde wọ́ọ́rọ́wọ́ kúrò Nàìjíríà. Nàìjíríà kì í ṣe irú country tó yẹ kán bá wa Yorùbá o. Àwa ò rí bí Nàìjíríà ṣe rí o. Tó bá yá, máa jáde. Ọmọ kan ní ẹ gbọ́dọ̀ lọ máa bá wọn kan jà, bá politician. Mo ní a ò bá Yorùbá máa kan kan jà. The Yorùbá nation is like a parent tó lọ rent ilé sí àdúgbò, tó discover pé gbogbo àwọn ọmọ àdúgbò yẹn ló ń mugbó, pé ọmọ òun náà ti join. Ó lè lọ ra ẹgbá kó na ọmọ yẹn títí tí ó lè lọ máa jà, kó máa bá parents àwọn ọmọ yòókù jà ládùúgbò, kò rán o. The only solution ni kó kó family ẹ̀ kó kúrò bẹ́ẹ̀. The only solution for us Yoruba people is to take our family, the Yoruba nation, and leave Nigeria. Nigeria ò kì í ṣara ẹ o. Nigeria is the home of corruption. Kò sẹ́ni tó lè hold office ní Nigeria kó má corrupt, kò ṣeé ṣe, kò sọ́gbọ́n tó fẹ́ dá. Nǹkan tí everybody ń ṣe nìyẹn, nǹkan tóun náà máa ṣe nìyẹn. Ọmọ tí parents ẹ lọ rent ilé sí àdúgbò tó yẹ gbogbo ọmọdé ti mugbó nìyẹn o. A gbọ́dọ̀ jáde in a hurry and we are going to get out. Inú mi dẹ̀ dùn láti sọ fún yín pé we are closer today than ever before. A ní àwọn ọ̀rẹ́ abroad, but a gbọ́dọ̀ máa dárúkọ wọn. It's not part of the diplomatic game. A máa dárúkọ pé lágbájá support wa, làkàṣègbè support wa, but we have friends and all of it together will come together very soon tá a máa lè jáde wọ́ọ́rọ́wọ́ kúrò ní Nàìjíríà. Ẹ kò ṣe ọ, ẹ̀yin lẹ́dẹ̀ níṣẹ́ náà ṣe o.
Ah, àwọn ọ̀dọ́ ti béèrè yín látàárọ̀, àwọn àti bẹ́ẹ̀ tẹ́sí mi kan látọ̀ ṣe pé ṣe ní join meeting ẹ̀ ní join meeting ní.
Ẹ̀hẹ́n, ẹ̀yin níṣẹ́ náà wà lọ́wọ́ ẹ̀wọ̀, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin níṣẹ́ náà wà lọ́wọ́.
Bẹ̀rẹ̀ látàárọ̀, àwọn èèyàn ti fẹ́ text mi pa, ṣé olóyè ní wọlé, olóyè ní wọlé, bàbá gan ṣe wọlé sí, àwọn náà kàn ń sọ̀rọ̀, àwọn náà ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ náà sí ni.
Ẹ kì í ṣe pé ká gba country wa nìkan o. Kì í ṣe pé ká gba country wa nìkan.
A sọ fún yẹn kankan jáde fún yín kẹ́ lè ráyè wọlé, torí èrò ti pọ̀ gan gidi látàárọ̀.
Torí Olúwa.
Ẹ̀gbọ́n ọmọ mi.
Ẹ má bínú sà, bàbá Ológunlolúwa, ẹ bá wa unmute, ẹ bá wa mute lọ́dọ̀ yín, bàbá ń sọ̀rọ̀ lọ́wọ́. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ lórí fóònù ni ó ń wọlé sọ́dọ̀ wa ń bì báyìí. Bàbá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ṣé gan ni. Ẹ má bínú, daddy.
Ẹ̀hẹ́n, mi ò tiẹ̀ mọ̀ pé ẹ ò gbọ́ mi. Mo dúpẹ́.
À ń gbọ́ yín sà, bàbá Ológunlolúwa ni ọ̀rọ̀ wọn ń wọnú ọ̀rọ̀ yín, àwa ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ sà.
All right.
Yes, sir.
Ńgbà tá a bá ṣe iṣẹ́ yìí, tá a gba country wa jáde, iṣẹ́ gidi ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. How to build our country and make it one of the most respected countries on earth. We have the capability, and we must all humbly pray to the Almighty God to give us the wisdom and the spirit of unity to achieve that greatness. Ọlọ́run á ṣe o. Mo kí yín o, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn wa ní world media, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni sàrà.
Mo kí gbogbo yín o.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
We are in the twilight before the dawn. Ní Nàìjíríà, the dawn will come. And then ilẹ̀ àwa mọ́ kedere, àwa jókòó ká bẹ̀ sí wa máa build irú country tó jẹ́ tiwa. Bó ṣe jẹ́ nìyẹn. Mo kí yín o.
Ẹ ṣé.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé, a dúpẹ́.
Èmi bàbá yín, mi ò kúrò lẹ́yìn yín, mi ò kúrò lẹ́yìn yín o. I'm solidly with you in everything and anything you want to do to advance the Yoruba cause. God bless you all. God bless your children and your families.
Amen. Amen. God bless you, sir. We love you, sir. God bless you, sir.
Thank you. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ o.
Ẹ pẹ́ fún wa, sir.
All right.
Yes, sir.
Ẹ ṣé gan ni, daddy, ẹ ṣé, a dúpẹ́. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa. Á tẹ̀síwájú nípa ìbéèrè wa. Bàbá ti bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyànjú rẹ̀ pé gbogbo wa pápátá ẹni tí a lè múlò wà nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn ń bẹ pẹ̀lú wa, àwọn sì ń dúró tì wá nínú agbára. Ẹ ṣé púpọ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹni tó kàn báyìí, ó náà ni pé Samsung SM, ẹ má bá wa fi orúkọ yín sí yẹn ní bá ti lọ gbéwájú. Àwọn yẹn wá tí ẹ ń pè, nọ́mbà tí ẹ ń pè sí, hello, nọ́mbà tí ẹ ń pè sí kọ́ ni a fi sílẹ̀. Nọ́mbà tó yẹ kẹ́ ẹ pè sí, ẹ pè sí. Hello. Ẹ tẹ̀síwájú.
Bàbá Comrade Ọmọbọrọwọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa, Comrade Ọmọbọrọwọ, ṣe ń gbọ́ mi? Ah, olóyè fẹ́ wọlé, wọn ò ráyè wọlé. Yeah.
Prophet, wọ́n lè wọlé ńsìn.
Okay.
Tó bá ti wọlé, ẹ jẹ́ mọ orúkọ tó fi wọlé.
Okay, comrade olóyè ti wọlé o.
Ok, màá wá wọn síta sí.
Àwọn ní wọ́n ti wọlé already. Ẹni kọ́ mute. Olóyè, ẹ lè unmute.
Ẹnu kí bá lè sọ wọ́n di co-host, kọ́ bá lè unmute easily.
Olóyè, ẹ unmute lọ́dọ̀ yín.
Orúkọ wo ló fi wọlé?
Okay. Ẹ máa rí wọn, Ìgbòho. Ẹ máa rí orúkọ tó fi wọlé ní Ìgbòho. Ó wà next to Yorùbá.
Oh, ok, mo ti rí, mo ti rí.
Okay, ẹ unmute wọn.
Chief, ẹ unmute nsìn, mo ti
So ẹ lè unmute sí sir. Okay, wọ́n ti unmute.
Àtàárọ̀, Ọlọ́run níjọ́ bàjẹ́. Àjọ délẹ̀ lérí lágbá Ọlọ́run, ojú ní ti gbogbo wa o.
Ọmọ borí owó.
Ṣẹlú àwọn tó la ẹgbẹ́ wọn a máa gbà fún wa láti Ọlọ́run. Ẹ ṣé sà.
Dr. Zabi.
Mo wà pẹ̀lú yín, mo ti ń gbọ́ wọn, jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀. A ti ń gbólóyè, mo ti ń gbọ́ yín.
Yà á ń gbọ́ olóyè. Olóyè, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọ̀dì màmá mi, ẹ kú ètò.
Ẹ rà sá o.
Ọ̀gá jùdí dọ́kítọ̀.
Ẹ ṣé gan ni o.
Ẹ̀sìn ọjọ́ ojú òní ti yẹn o.
Àmín sà, Ọlọ́run á mú wa délẹ̀ lérí o.
Ẹ̀mí ogun. Ìyá mi tá a mọ̀ ìyá mi lọ́rùn gbogbo ìgbà ni ìyá ní jọ̀lọ̀ yìí.
Ẹ ṣé gan ni, sir. God bless you, sir. Ẹ ṣé gan ni.
Yes, ma'am.
Now, gbogbo ilé, bàbá wa lọ kí wa yẹn. Wọ́n kí gbogbo wa wípé a kú iṣẹ́ ribiribi, a kú àjọṣe, a kú ìfọmọnìyàn ṣe.
Dr. Sabi. Dr. Sabio.
Sir.
Àwọn èèyàn sọ wípé àwọn ò gbọ́ ohùn olóyè. Mo fẹ́ kí olóyè, mo fẹ́ láàrin ìṣẹ́jú kan méjì, mo fẹ́ kí ẹ bá mi kí àwọn ẹ bá mi address àwọn èèyàn wa. Àwọn ọ̀dọ́ la wà ń bì. Kí ni ìmọ̀ràn tẹ́ ní fún ọ̀dọ́? Ọ̀dọ́ fẹ́ gbọ́ yín, wọ́n náà fẹ́ gbọ́ yín. Lára àwọn ìbéèrè wọ́n ní, "We couldn't hear olóyè at all. Allow him to talk." Olóyè, we already allow you to talk, sir.
Ok, mo ti kí gbogbo ilé, mo kí gbogbo ọmọ ẹ̀yin brother mi àti sister mi tẹ́ wà mí o. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Mo kí ẹ̀yin bàbá wa Bánjí Akíntóyè, ọlọ́jẹ́ mi ogun fún wa, ọlọ́jẹ́ kan pẹ́ fún wa. So lẹ́yìn náà, mo kí president wa Wúrọ̀dọ́lógúnlólúwa àti gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlù. Ọlọ́run níjọ́ bàjẹ́. So ojú òní tiwa àjọ ẹ̀mí gbogbo wa gùn láṣẹ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá bá ń dùn, wọn ò ní wẹ́nì kankan wà tí láṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run ní jọjọ tó wà. Ẹsẹ ẹkú pàdé pàtàrọ. Ẹ mọ́ bínú pé mo pẹ́ ìgbà tó wà láwọn mi kí n wọlé síbẹ̀ ni o. Kì í ṣe bí ẹ mọ́ ẹ kì í ṣàfojúdi o. Ṣé mo dúpẹ́ gan, ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́, ẹ káàbọ̀ sí àárín wa. Tó ẹ jẹ́ ká padà sí orí ìbéèrè wa. Ẹ̀yin wa, ohun olóyè òun náà nìyẹn ti gbọ́ yìí. Ẹ jẹ́ ká padà sí orí ìbéèrè wa níbi tí a ó ti máa tẹ̀síwájú. Mo fẹ́ kí bàbá wa tí mo fẹ́ kí wọ́n unmute wọn. Mo rò ṣé wọ́n ti wọ̀ Samsung. Nígbà tí ìpè tó wọlé ń bì yìí, màá fẹ́ ká sáré gbé ìpè yìí. Bàbá wa tó wà nílé pẹ̀lú wa, ẹ bá mi dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Ẹ ṣé púpọ̀.
Mo kí gbogbo ilé o. Mo kí bàbá wa.
Hello, sir. Hello.
Bàbá wa.
Hello.
Hello. Mo gbọ́ yín.
Ẹ bá wa ní sùúrù, a ní pè láti orí bí màá padà pa àwọn pè yẹn jẹ́ bá ní sùúrù. Àwọn kan pè wá láti. Hello, sir.
Ok.
Yes, à ń gbọ́ yín. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Ẹ ṣé bàbá wa Ọmọbòrè owó yóò dà fún yín. Orúkọ tèmi Túndé lórúkọ tí mo ń pè láti Dallas, Texas.
Dallas Esther tàbí?
Mo kí bàbá Dallas, Texas.
Ẹ ṣé.
Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, àgbà wọn adalẹ, Wọn á dẹ̀ kó wa délẹ̀ lérí.
Ẹ ṣé.
Mo kí bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ ètò Ìgbòho ṣá. Mo kí gbogbo world media lápapọ̀ àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìrìn àjò yìí, ìrìn àjò tí gbogbo wa máa jọ pawọ́pọ̀ ni. Mo fẹ́ béèrè wípé ìbáwo la ṣe lè rí àdírẹ́sì website kan bá wa kọ́kọ́ fi website yẹn for the youth kọ́kọ́ bá mi fi kọ́kọ́ bá wa fi sí comment section so that mo lè pick it from there. That's number one. Then the second one ni wípé mo fẹ́ kí ẹnìkan béèrè ìbéèrè kí bàbá tó wọlé lórí ọ̀rọ̀ Ìlọrin. Mo lè fẹ́ gbọ́ gbogbo ọmọ Yorùbá wípé nǹkan tá a nílò nísìnyí ni understanding. Ṣe rí ọmọ ọkọ wọn mọ́ra wọn, àwọn ọmọ àlè wọ́n dẹ̀ mọ́ra wọn. Nínú ilé ìtàn sọ ìdí àti rí ọba ní ilẹ̀ Yorùbá tó sọ wípé tàbá máa ṣe Yorùbá Nation, Èkó ò sí níbẹ̀. That's not the position of the entire people from Lagos State. Àti pé tá a bá sọ pé Èkó, ibo là ń pè lẹ́kọ̀ọ́? Ṣebí Lagos Island làwọn ń pariwo. Ṣé the current Lagos State, ṣé àwọn náà ní ṣáwọn náà ní Ìkòròdú ni, ṣáwọn lẹ́rìn pẹ́ ni? So they cannot say that on behalf of the entire Lagosian. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, I am from Kwara and I'm from Ekiti speaking part of Kwara State. Nígbà tí mo wà ní yunifásitì tí Ortom Mbanefo ní ayé Abacha tí wọ́n fẹ́ ṣe boundary adjustment and state creation tó fẹ́ create Ekiti State, I wrote an article nígbà wa tá a jẹ́ Èkìtì in Kwara State, we want to join our king and kings in Ekiti State. Ah, Olúwa ṣe wípé bàbá wa wọ́n ń gbọ́ níbí báyìí nísìnyí. Tí a bá sọ pé Kwara tàbí tí a bá sọ pé Ìlọrin, ó yẹ kó yé àwọn èèyàn pé Kwara has 16 local government. Nínú 16 local government yìí, 12 out of 16 are Yorùbá speaking government, I mean, local government areas. Ṣètò ọ̀dà sáà bàbá dẹ̀ wọ́n á sọ yìí pé Kwara, Kogi, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe bí wọ́n kàn fi divide wa ni. Even the so called Ọ̀ṣun, Ọ̀yọ́, wọ́n fi divide wa so that èdè wa ò ní jọra ni. Ìtò common sí all of us is that we are all Yorùbás. And bàbá wa Professor Akintoye will attest to it that there have been a plebiscite sometime maybe around 59 or thereabout Tí àwọn people in Kwara and current Kogi that they voted to be part of the Western Region. Mo gbọ́ nínú ìtàn ìpè, yes, this was not allowed by the Azikiwe and Tafawa Balewa nígbà yẹn. These people voted because wọ́n mọ̀ wípé culturally, in terms of èdè, in terms of everything, wípé Yorùbá ni wọ́n. A mọ̀ wípé Yorùbá ni wọ́n. So tí a bá rí èèyàn kan tí wọ́n ṣe fídíò.
Ẹ ṣeun. Ó dà pé network wọn, wọ́n sọ lọ, wọ́n jẹ́ ká yàn pé ọmọ Ìlọrin náà làwọn náà.
Àwọn èèyàn tó ṣe àwọn mistake wọ̀nyẹn, ẹ jẹ́ ẹ má jẹ́ ká wo bẹ̀, ẹ má jẹ́ ká sùn rárá.
Ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà.
And I want to appeal to everyone tó wá from Kwara, from Kogi, from Ìlọrin, ìpè ká mọ̀ pé if this kind of thing happen, it is not a big deal. We just need common understanding. Lágbára Ọlọ́run, àmàdílẹ̀ lórí.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Wọ́n ní Mr. Lamid, ẹ bá wa ju website yẹn sí orí comment section tàbí kí ẹ fún wọn náà apc níbẹ̀ ọ́. Wọ́n ní àwọn nídìí ẹ̀ láti lè pè, láti lè bá wa, láti lè send mail sí wa gẹ́gẹ́ bí Yorùbá Nation Youth. Ẹ website wa láti ọ̀dọ̀ Mr. Lamid, ẹ bá wa jù sí orí ibi tí àwọn èèyàn tí wọ́n yóò ti rí, tí wọ́n á dẹ̀ lè pick ńbẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lọ́wọ́ àwọn tí wọ́n tún ẹ tún pè wá láti ìta náà. Nọ́mbà tí ẹ pè sí náà ní +971 543969156, ọ̀nà nọ́mbà tí ẹ pè sí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú àwọn tí ó wà nílé. Mo rò pé bàbá wa Samsung SM, ẹ tẹ̀síwájú.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé.
Ẹ ṣé.
Mo dúpẹ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adébánjí Akíntóyè. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrótì wọn lórí àwa ọmọ Yorùbá. Ọlọ́run á dúró ti àwọn náà o, Ọlọ́run á dẹ̀ dúró ti ẹbí wọn náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho náà, wọ́n dúró gan-an. Ọlọ́run á wà pẹ̀lú yín àtàwọn ọmọ yín, gbogbo àwọn ẹbí yín pátápátá. Ọlọ́run á dáàbò ẹ̀bò wọn, afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ lù wọ́n o. Bàbá náà tà dẹ̀ wà nínú mítì òní, lágbára Ọlọ́run, bá a ṣe ń jáde, bàbá ṣe ń wọlé, Ọlọ́run máa dáàbò ẹ̀bò wá. Bọ́dún ṣe ń lọ sópin, agbára Ọlọ́run kò ní dìwà mẹ́rò. Ẹ ṣe rí ilẹ̀ Yorùbá yẹn, mo travel ní last ní October, mo rìn káàkiri, nǹkan ti change. Ṣe rí àwọn ọ̀dọ́ tó wà àánú, àwọn ọ̀dọ́ ní ọ̀rọ̀ yẹn kàn jù. Inú mi dùn pé bàbá, mo máa ń listen sí àwọn bàbá wa nígbà tí àwọn bàbá wò, nígbà táwọn náà ṣe tiwọn. Bàbá ní àwọn kéré ńgbà yẹn, ọ̀dọ́ náà làwọn náà ń gbà yẹn, ṣùgbọ́n àwọn ni bàbá wa ń sìn. Sọ̀rọ̀ mi yẹn, ṣe rí àwọn ọ̀dọ́ nílé, wọ́n ní iṣẹ́ láti ṣe o. Bẹ̀tà wa tá a wà ní diaspora níbí náà, ká túbọ̀ gbárùkù tì wọ́n nílé. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàn gbé fóònù dání ni, wọ́n ní wọ́n ní data. Ẹlòmíì gan ọmọ nǹkan tó ń lọ nílé yẹn, wọ́n ní wọ́n lówó, wọ́n ní wọ́n rówó wọ́n ní wọ́n rówó àti ra data. So sọ̀rọ̀ mi eyín, so ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n nílé. Security ó wà very very important nílé. Àwọn gómìnà tá a dìbò fún, ara wọn nìkan ni wọ́n mọ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n pa ọba mẹ́ta, àwọn ọba ṣẹ̀ṣẹ̀ ń sá káàkiri. Gbogbo ìgbà tó yẹ kán fi múra sọ̀rọ̀ ara wọn, wọn múra sọ̀rọ̀ ara wọn. Kíní yẹn bá ròǹgbà míì, inú mi dùn. So lágbára Ọlọ́run, gbogbo ibi táwa ọmọ Yorùbá bá wà, Ọlọ́run máa dáàbò ẹ̀bò wá. Àwọn tó dẹ̀ wà nínú àhámọ́ ní orílẹ̀-èdè Áráàbù, wọ́n ṣe wọ́n báṣubàṣu ń bẹ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run á mú wọn kúrò lóko ẹrú. Oko ẹrú ni Yorùbá wà ń sìn, ẹlòmíì ò mọ̀.
Àmín, ẹ ṣe àdúpẹ́ sà.
Oko ẹrú lẹlòmíì wà. Ọlọ́run dẹ̀ máa bọ́lọ́run ṣe mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú yẹn, Ọlọ́run á mú àwọn ọmọ Yorùbá náà kúrò lóko ẹrú. Ẹ wo Fẹ́mi Badenoch yẹn, àwọn Fúlàní inú wọn ò dùn, inú àwọn other tribe ò dùn. Gẹ́gẹ́ bí brother wa Akínọlá George, mo ẹni tí mo mọ̀ wọ́n dáadáa, kódà wọ́n ti represent bàbá nílùú wa nígbà tó ń lọ ṣe Yorùbá peace treaty ní last year tó máa ṣe lọ́dọọdún. So gẹ́gẹ́ bí bó ṣe sọ lẹ́ẹ̀kan, wọn like wa, àwọn tribe tó kù wọn like wa o, wọn like wa because port ọbẹ̀ Nàìjíríà, ọ̀dọ̀ àwa Yorùbá ló wà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni.
Mo ti rí nǹkan ní ara nǹkan tí àwọn bàbá wa bá ní 1970 nígbà táwa bẹ̀rẹ̀ elementary school àti ẹ̀jọ́ ẹ̀dín 1975 tí àwọn Ọbásanjọ́ dé bá, gbogbo nǹkan ṣe change nìyẹn. Tẹ́ ẹ bá lọ sí hospital nígbà tí èmi wà ní kékeré, àkísanwó, wọ́n á tún bu mílìkì fún wa, á fún wa lóògùn ọ̀fẹ́, wọ́n á fún wa ní everything. Tẹ́ ẹ bá lọ sí hospital ń sìn, Tẹ́ ẹ̀ bá ti sanwó káàdì, ẹ̀ lè gba nǹkan kan. Kò dẹ̀ tún this guarantee wọ́n máa fún yín lóògùn original. Ẹ wo ibi tá a bára wa bá, táwọn Yorùbá bára wa. Ìgbà míì tí n bá wò ó, ìgbà míì, World Trade Center ní New York City, èmi ní ìbàjẹ́ nọ́mbà 46 sí ìbá kú síbẹ̀ ní 20,001. Mo ń gba ẹ̀ tí ń sìn up to now lọ́wọ́ federal government US. Mo dẹ̀ ń gbà lọ́wọ́ New York State. Tó bá jẹ́ ilé ni, ọ̀nà mi ìbá ti jìn. So àwa Yorùbá a ní sẹ́ẹ̀sẹ̀ gan. Ẹ wo New York tá a wà yìí, mo máa ń
Ẹ ṣe gan, daddy wa, ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Máa fi àsìkò yìí pé gbogbo coordinator pápátá kí wọ́n máa múra sílẹ̀. Màmá wa Rukayat Lawal, ìṣẹ́jú kan péré, ìbéèrè yín. Màmá wa Rukayat Lawal, mo ti ẹ wà mú tara yín. Ẹ gbogbo ẹ̀yin coordinator, ẹ máa múra sílẹ̀. Màmá wa Rukayat Lawal, màmá wa Rukayat Lawal, àwọn náà ní á gbà kí ẹ̀yin ìbéèrè tó kù náà kẹ́ máa múra sílẹ̀, á dáhùn ìbéèrè yín. Gbogbo àwọn coordinator pápátá, kí àwa tá wá láti ìlú kọ̀ọ̀kan ká lè mọ àwọn coordinator tó ń bẹ ní agbègbè wa. Màmá wa Rukayat Lawal, ṣe ti ṣe tán? Ìṣẹ́jú kan, ṣe ti ṣe tán? Mo rí i pé ẹ ti ṣe tán, pé ṣe lẹ tún ṣe nǹkan mìíràn. Ẹ jẹ́ kí n sáré lọ sódò ọ̀dọ̀ àwọn coordinator gbẹ̀yìn wa, àwọn coordinator wa. Ẹ ṣe, màmá Rukayat, ẹ yẹ ẹ mú tara yín, ẹ mú tara yín. Ìṣẹ́jú kan, màmá Rukayat Lawal, ẹ mú tara yín. Mo ti fún yín access láti àmú, ẹ bá mi fún wọn ní access, èmi náà ti fún yín láti. Màmá wa Rukayat Lawal, ó yá, ẹ ti unmute bẹ́yẹn, mo fẹ́ gbọ́ ìbéèrè yín. Ẹ ti unmute mà, ìṣẹ́jú kan péré mà.
Ẹ no, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí bàbá wa olóyè Chief Sunday Igboho àti bàbá wa Akíntóyè àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní gbogbo àwa tá a wà ń bẹ̀. Ohun tí mo fẹ́ sọ ni wípé wọ́n ti sọ́nà already, but kí n kàn emphasize lórí ẹ̀ náà ni pé bí ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwa ọmọ Yorùbá. So n tí ó wà ń bẹ̀ náà ni wípé bí a ṣe máa wá, bá ṣe máa gba gbogbo ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn àjòjì, especially àwọn Ìgbò tó ti ra gbogbo ilẹ̀ Yorùbá, tó ti develop gbogbo ẹ̀. So bí wọ́n ṣe rí ti kí wọ́n ti ń pè masquerade tó fẹ́ gbé wá sí Èkó tí wọn ò gbà yẹn, there are other many things tó yẹ pé wọ́n ti ṣe é tẹ́lẹ̀. Ó lè má jẹ́ masquerade o, tó jẹ́ other things tó ti fọwọ́ mú nílẹ̀ Yorùbá tá a ti ń gbà tá a kà á kún tẹ́lẹ̀. So ká wá máa ka gbogbo yẹn kún nísìn, ká wá máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, because wọ́n ti take ilẹ̀ wa bí wọ́n ṣe wù wọ́n, kàn ń ṣe bó ṣe wù wọ́n tó bá yẹ pàwọn gan ta ní ilẹ̀ gan tá a kẹ́ tá a bìkítà fún anything. So bá ṣe máa wà very watchful láti gba other things tí wọ́n ti tó ti mú bíi pé right wọn ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kí a mọ̀ bá ṣe number one. Then number two.
Ẹ ṣe, àdúpẹ́. Ìbéèrè kan mà, ìbéèrè kan mà. Ẹ ṣe, àdúpẹ́ mà. Ìbéèrè tó bá jẹ́ kẹjẹ bá fún Professor Ológun Olúwa, àbí tí a bá ti sáré pe àwọn coordinator tán, àfi kí á pẹ́ torí kó mọ̀ bá bọ́rìn. Ìbéèrè tó bá tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ kejì lẹ́yìn ètò yìí, ẹ wá lè béèrè. Mo ń lọ sọ́dọ̀ àwọn coordinator kan. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé pẹ̀lú wa, tẹ́ wá láti ìlú kan tàbí kejì, àwọn coordinator tí ẹ máa rí wọn lórí wọn wòrán yìí, àwọn ni wọ́n wà ní ìlú kọ̀ọ̀kan, ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan, tí ẹ sì máa pe nọ́mbà wọn ẹ bá ṣe rí wọn, pàápàá jùlọ àwọn tó wà ní diaspora àti àwọn tó wà ní home base nílé.
Yorùbá á ṣeé ṣe fún wa.
Fún gbẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n padà lọ sí ọ̀dọ̀ coordinator, the next coordinator, coordinator tí ó wá láti Spain. Méjì ni wọ́n. A fẹ́ kí Comrade Kẹ́hìndé Salami, kí àwọn náà kí wọ́n sọ̀rọ̀. Comrade Kẹ́hìndé Salami, tẹ́tí pé méjìlá ní Spain. Tí ẹ bá fẹ́ kàn sí wọn Spain, lórí email wọn náà ní spain@yorubanationyouth.org, spain@yorubanationyouth.org. Ṣé Mr Kẹ́hìndé, ṣé wọ́n wà pẹ̀lú wa? Comrade Kẹ́hìndé, ṣé wà pẹ̀lú wa? Comrade Kẹ́hìndé, a jẹ́ pé wọ́n sì ń bẹ̀ pẹ̀lú wa. Ẹ ṣé, jẹ́ ká tẹ̀síwájú. Màá lọ sí Greece coordinator. Greece coordinator, ṣé wọ́n pẹ̀lú wa? Greece coordinator.
Ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín, ẹ ṣé. Orúkọ yín, ibi tẹ́ ń gbé, fóònù nọ́mbà yín àti ibi tẹ́ wà. Ẹ ṣé.
Alákọ̀ọ́kọ́ náà, mo kí bàbá bàbá Akíntóyè, mo dẹ̀ kí sí Sunday Igboho, mo dẹ̀ kí prophet wa lógun Olúwa, kí gbogbo yín pátá. Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa o. Èmi ni coordinator tí mo wà ní Greece. Greece mo fi ṣe ibùgbé, ọmọ ìlú Ìbàdàn ní mí. So mo tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ àwọn question kan tẹ́lẹ̀ kó tó di pé kó tó fẹ́ màá tún sọ̀rọ̀ lọ. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè permit láti bẹ̀rẹ̀ àwọn question tó fẹ́ béèrè?
Ẹ bá fẹ́ béèrè tó jẹ́ coordinator, ẹ ló máa béèrè nínú coordinator group. Ibẹ̀ ni ìbéèrè yín wà. Ẹ ṣe púpọ̀. Níta bẹ́ẹ̀ fẹ́ ṣe ni pé ibi tẹ́ ń gbé coordinator yín, oníṣẹ́ tẹ́ ń ṣe, ẹ ṣe gan ni. Mo lọ síwájú, coordinator tó wá láti Germany àti pé ìbá wá sí wa. Germany coordinator. Germany coordinator, Comrade Ilésanmí.
Ẹ tí jẹ́ kí n sọ̀rọ̀ tán náà, àbí? Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ṣe
Hello.
Parí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ kó
Èmi ní coordinator.
Ok, ẹ má bínú, ó yá yá. Mo ti bá a sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sà?
À ń gbọ́ yín.
Ìyàwó à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Èmi ni coordinator tí mo wà ní Greece. Ọmọ ìlú Ìbàdàn ni mí. Greece mo fi ṣe ibùgbé. Then telephone number mi +30 699 357 5342.
Ẹ ṣé gan ni sà. Fún àǹfààní àwọn tí wọ́n bá wà ní Greece, tí wọ́n bá fẹ́ get in touch pẹ̀lú àwọn brother wa, bàbá wa, ẹ̀ nọ́mbà wọn náà ti pè yẹn. Mr. Mọ́borí owó next, tàlẹ́ tó fẹ́ pè sà.
A dúpẹ́ lọ́wọ́ yín. Greece coordinator náà ni ẹ ti rí nọ́mbà wọn àti email address tí ẹ ti lè kàn sí wọn. Nígbà tí màá tẹ̀síwájú ní Germany coordinator, ìyẹn Comrade Ilésanmí ṣe Fowọlá àbí Fọlọ́wọ́ àbílẹ̀ Fọlọ́wọ́, Comrade Ilésanmí, Comrade Ilésanmí sọ́wọ́ pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní Germany, Comrade Ilésanmí, nọ́mbà tí ẹ lè pè sí òun náà ni. Hello, ẹ kúrò lẹ ṣe bá wa dá sí tòní. Torí wípé ẹ pè direct ló jẹ́ máa jẹ́ kí n gbé kọ́ yín o láti Nàìjíríà. Ẹ̀dẹ̀ fi nọ́mbà yín pè mí látòkè òkun. Ẹ wá ṣe o, owó yín ó yẹ sáré sọ̀rọ̀. À ń gbọ́ yín sà, orúkọ yín? Ó yá, mò ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín.
Mo fẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí tó àwọn ènìyàn wa létí ní diaspora nìkan lè mọ nǹkan tá à ń pè tá à ń dojúkọ níbí báyìí.
À ń gbọ́ yín.
Àwọn èèyàn tó jẹ́ àwọn ọmọ.
À ń gbọ́ yín ìṣẹ́jú kan péré, à ń gbọ́ yín ìṣẹ́jú kan, ẹ tètè, ó yá, à ń gbọ́ yín.
Àwọn tó jọba wa nílẹ̀ Yorùbá níbi àwọn náà tún gbógun tàwọn ọmọ ìlú. Bí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wàhálà ń lọ nílùú kan tó ń pè ní Ìwúbọ lọ́nà Ìdíròkò.
Ìwó bọ àbí?
Àwọn ọmọ ìlú tó ń gba
Ìwó bọ ní ìdí ìrókò, ìwó bọ àbí?
Bẹ́ẹ̀ni, ó ń gba ilẹ̀ àwọn ọmọ ìlú, wọ́n dẹ̀ ń tà á fáwọn aráàta, ó sì lé gbogbo àwọn àgbàlagbà kúrò nínú oko. Bóyá pé mo lè lórí WhatsApp, mo lè send interview tí mo ṣe fún àwọn bàbá àgbàlagbà tó ti lé padà sílé láti inú oko. Ọmọ ara mi wọ́n yẹ ìgbé mi jáde.
Ẹ send ẹ̀ sí wa, àwọn èèyàn wa wà nílé tí wọ́n ti ṣiṣẹ́ tọ́. Ẹ send ẹ̀ sí mi, àwọn bàbá wa wà níbí, ara iṣẹ́ tí wọ́n ń ṣe náà ni. Oh my God, ẹ má worry, ẹ send ẹ̀ sí mi. Àwọn bàbá wa gbọ́tò kárí mọ̀ sí ìrìnkèrindò àwọn akọni nílẹ̀ Yorùbá àti bẹ̀rẹ̀ tí pé ara àwọn iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn. Àbá ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ẹ WhatsApp mi, ẹ WhatsApp mi sà.
Mo kọ petition lọ sí Abuja láti October. Wọ́n approve up to now. Petition yẹn ò jáde, wọ́n lè ṣe tiwọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n manipulate everything, wọ́n náwó, wọ́n sáré wá gbé mi. Àwọn ọlọ́pàá gbé wọn lọ sí mímọ́ létí làró.
Ọlọ́run aṣàǹfọ̀. Ẹ WhatsApp mi, iṣẹ́ ti gbọ́, àṣìṣe tọ̀ lágbára Ọlọ́run á dẹ̀ pa àwọn bàbá ilẹ̀ Yorùbá sí i. Ẹ ṣe gan ni, ẹ ṣe àdúpẹ́. Ẹ má bínú ẹ̀yẹn wa wọ́n pè. So coordinator wa tó wá láti Germany, orúkọ wọn náà nìyẹn. Lẹ́yìn ló jẹ́ kí n tẹ̀síwájú. Coordinator wa tí ń wá láti Kuwait, Comrade Fasanmi Taiwo láti Kuwait. Ẹ yọ ṣẹ́ wa pẹ̀lú àmì wọn mú tiwọn. Coordinator wa láti Kuwait. Fún gbogbo ẹni tó bá fẹ́ send email sí wọn, orúkọ ìlú, orúkọ country, then @yorubanationyouth.org. Tó bá fẹ́ Comrade Fasanmi Taiwo Kíkẹ́ lọ́mọ, wọ́n wá jẹ́ àwọn ló jẹ́ coordinator fún Kuwait. Nọ́mbà wọn ni +96555835719. Ẹ bá fẹ́ mail wọn, kuwait@yorubanationyouth.org. Ẹ ká tẹ̀síwájú.
Comrade tí wọ́n wá láti Benin Republic, Comrade Ọládèjì Kabir, ṣé wọ́n wà pẹ̀lú wa? Comrade Ọládèjì Kabir, ṣé wà pẹ̀lú wa? Ṣé wà pẹ̀lú wa? Àwọn náà sí pẹ̀lú wa. Nọ́mbà tí ẹ lè pè wọ́n sí náà ní +22996917558. Láti orílẹ̀-èdè Morocco, Àṣàkẹ́ Àdè, ṣé wà pẹ̀lú wa? Ṣé wà pẹ̀lú wa? Mi unmute, ẹ bá mi unmute wo coordinator pátápátá, bóyá wọn unmute olófà. Ẹ bá mi sí ojú òpó sílẹ̀ yín tẹ́ ti ojú òpó fún àwọn coordinator yìí láti lè unmute ara wọn fún alára wọn, torí mo ń wo Àṣàkẹ́ báyìí, mo dẹ̀ pé wọ́n wà pẹ̀lú wa. Ẹ bá mi unmute wọn, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́. Ẹ fún everybody ní àyè láti lè unmute, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́. Comrade tí wọ́n wá láti Morocco, àwọn náà ní ibi tẹ́ pè wọ́n sí, mail wọn náà ní morocco@yorubanationyouth.org. Nọ́mbà àwọn ẹ̀dẹ̀lẹ́wọ̀ yìí +212776690961. Ẹ bá mi unmute gbogbo àwọn coordinator yìí pátápátá. Ẹ bá mi unmute wọn, ẹ bá mi unmute wọn, ẹ bá mi unmute wọn, ẹ jọ̀ọ́.
Mr. Omoboriwo, mo ti request everybody, àwọn coordinators kọ́ unmute, so kọ́ máa unmute ara wọn.
Ẹ unmute sókè, ẹ lè sọ̀rọ̀. Sí Àṣàkẹ́, ṣé wọ́n á bẹ pẹ̀lú wa? Ṣé wọ́n á pẹ̀lú wa? A jẹ́ pé wọn ò sí pẹ̀lú ẹ̀yìn. Ẹ capture wọn, ojú wọn lẹ ti rí yẹn, Àṣàkẹ́.
Ọmọboriwo.
Mo wà pẹ̀lú
Àwọn coordinator ní wọn unmute wọn ò pé òun nìkan tó yẹ kán lè sọ̀rọ̀ nìyẹn.
Ẹ mo náà mo ti ti sense. Ẹ bá mi unmute wọn, ẹjọ. Coordinator tí ń bá pè kí wọ́n sáré sọ̀rọ̀. Coordinator olúfẹ́ sọ̀rọ̀ kí wọ́n sáré. Ẹ bá mi unmute wọn wá tá kí àwọn èèyàn lè máa coordinator tó wà ní agbègbè wọn. Ẹ bá mi coordinator ní access láti lè unmute pátápátá, gbogbo coordinator pátápátá. Coordinator tí mo ń wò yìí, ok, ẹ bá mi unmute wọn pátápátá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo àwọn coordinator pátápátá, ẹ bá mi unmute wọn. Okay, fún everybody ní access to unmute themselves, then wọ́n lè rí ibi sọ̀rọ̀. Ah, coordinator tó wá láti kíní, mo ti rí wọn. Ẹ bá mi fún coordinator, òun náà ló ń lo Yorùbá Space TV. A sọ pé kí coordinator kan kí ẹ lórúkọ ìlú yín.
Hello sir, wọ́n ti unmute mi o.
Republic wà níbí o, ẹ ti forúkọ mi tẹ́lẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni, mo ti pe Yorùbá Space TV náà, mo ti pè wọ́n. Ẹ bá mi fún wọn ní access, ẹ lórúkọ yín, ó máa lè sọ fún wa.
Gbogbo ọdún la ti ń gbìyànjú láti sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan.
Ẹ ṣe, ó dáa. Ẹ jẹ́ ká tún padà sẹ́yìn. Ẹ jẹ́ kí n padà sí orí Yorùbá Space TV. Ó dẹ̀ wípé ni mo ti dúró. Coordinator tó wá láti Germany, Yorùbá Space TV, ó yá, mo ń gbọ́ yín, àwọn èèyàn fẹ́ gbọ́ yín tẹ́lẹ̀ máa pẹ́ yín ni.
Mo kí gbogbo wa nílé lóko káàkiri àgbáyé, gbogbo tí láǹfààní láti máa wò wá. Orúkọ tèmi ò yí padà, Ilésanmí Ọmọfọlówó náà ni mò ń jẹ́. Ó wá láti ìlú Èkìtì, nílùú Ẹ̀fọ̀n Alàyè. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìlú Germany ni Ọlọ́run ní ká kalẹ̀ sí. Mo sì nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, láṣẹ Elédùmarè, ìgbìyànjú tá à ń gbà yìí ní ilẹ̀ Yorùbá á ṣeé ṣe fún wa, ilẹ̀ Yorùbá á bọ́ sí i. Kò sí ìpadà sẹ́yìn o, torí tí èèyàn bá ti kẹsẹ̀ bọ́ lóòtútù, kò tún sí kéèyàn padà sẹ́yìn. Nọ́mbà mi tẹ̀lé pè mí sí fáwọn tó bá fẹ́ contact wa ní Germany is +491639448827. So email tẹ̀lé contact wa náà ní germany@yorubanationyouth.org.
Ẹ ṣeun.
Ó jẹ́ bó ṣe jẹ́, ẹ ṣeun.
Ẹ ṣe gan ni. Jẹ́ kí n tẹ̀síwájú. Then coordinator tó wá láti Kuwait, ṣé wọ́n pẹ̀lú wa? Kuwait coordinator, ẹ bá mi unmute wọn.
Egypt wà ń bí o.
Ẹ mo sì ń bọ̀ lórí Egypt tí bẹ̀bẹ̀, ẹ má worry, mo ń bọ̀. Kuwait coordinator, Kuwait coordinator, ayẹ́pẹ́ wọn sí bẹ́ẹ̀ nìyẹn. Then mo ń lọ sí ọ̀dọ̀ Benin Republic. Ẹ bá mi unmute wo coordinator Benin Republic. Àti ní kẹ́ ẹ lórúkọ country yín, á lè yìí sí fún wa láti lè unmute yín. Benin Republic, Benin Republic.
Yà, mo kí bàbá mi Professor Banji Akíntóyè, mo dẹ̀ kí bàbá mi Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, mo kí gbogbo bàbá mi tẹ̀ wá nílé, mo dẹ̀ kí àwọn ọ̀gá mi, bàbá mi Ológun Olúwa, mo kí yín, mo kí ọ̀gá mi Òmíyọ̀. Orúkọ tèmi ni Ọládèjì Kàbírù. Mo wá láti
Hello, ẹ káalẹ́ o láti Kuwait.
Tí mo wá láti Benin Republic. Phone number mi ní +2290196917558, tí mo represent gbogbo àwọn ọ̀dọ́ tó wà ní ìlú Benin Republic.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ti gbóhùn ìyá wa tó wá láti Kuwait. Àmọ́ tó wá láti Kuwait, ó yá, ẹ sọ̀rọ̀. Kuwait coordinator, mo gbóhùn yín sí o. Kuwait coordinator, mo gbóhùn yín sí. Kuwait.
Ẹ unmute ara yín.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú tí wọ́n bá ti sọ̀rọ̀ mọ́. Then ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Morocco coordinator, àṣà tí í ṣe àṣà Morocco coordinator Àṣàkẹ́ Adé. Ṣé wọ́n pẹ̀lú wa? Ìdí tá a ṣe ń ṣe ní káwọn
Ẹ̀lú ẹ̀ka lẹ́mọ́ sọ̀rọ̀ náà.
Ìdí tá a ṣe ní káwọn èèyàn lè rí wípé lóòótọ́ lóòótọ́ àwọn coordinator yìí, òótọ́ ni wọ́n jẹ́ ní o.
Ẹ̀lú ẹ̀ka lẹ́sà mọ́ ń sọ̀rọ̀.
Ó yá, ń gbọ́ yín.
Ẹ̀ka lẹ́sà, ẹ̀kú ètò ìta. Láti Kuwait. Orúkọ mi ni Táíwò Kíkẹ́ lọmọ Fásitì láti Ọ̀ṣun State. Mo jẹ́ bíbí ọmọ Iléṣà. Mo jẹ́ coordinator ní Kuwait.
Yà, phone number.
Phone number mi +92555835719.
Ẹ ṣe púpọ̀. Coordinator láti Morocco, Morocco coordinator. Morocco coordinator. Mo fi àsìkò yìí mo fi kí Safety Gome, thank you so much fún gift yẹ bá wa fún Yorùbá World Media. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gift yẹ fún wa. Ẹ ṣé gan ni, a dúpẹ́ o, olóore o. Morocco coordinator, Morocco coordinator, Mr. Sí Ọmọlúàbí cabinet, ẹ ṣé gan ni. Morocco coordinator. Morocco coordinator tí wọ́n bá sí pẹ̀lú wa àṣà. Lẹ́yìn náà, jẹ́ kí n lọ sí Italy coordinator. Ṣán wà pẹ̀lú wa? Italy coordinator, Italy coordinator, ṣán wà pẹ̀lú wa?
Mo kí gbogbo ilé,